Ọmọge tó mọ yáyì tó ń sá fún fàájì torí kò fẹ́ fàlàájì ó tún fẹ́rẹ̀ àjì. Ọmọge tó mọ yáyì tó ń sá fún fàájì torí kò fẹ́ fàlàájì ó tún fẹ́rẹ̀ àjì. Àwẹ̀ àwẹ̀ ó má jẹ́ tí kan pa. Ó ti kan pa. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí èmi nìkan ló yẹ. Ó ti jí pa. Àwẹ̀ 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 ó má jẹ́ tí kan pa. Ó ti kan pa. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí èmi nìkan ló yẹ. Ó ti jí pa. Ó yá mo ní pápápá ò tipátipá ẹ̀ bá mi wá lájì ò tipátipá mo lè fipá mẹ́ṣin dòdò mo dẹ̀ lè fipá fún lómi mu. I must get what I want. Òun ọwọ́ mi ò tó máa fi gàngán pa. Pékélé pékélé arúgbó jẹ gbèsè ta ni ó san? Ta ni ó san? Mo ní ní mo ní ní mo dèjì mo dèjì mo.
Ẹ ra ma.
Kò ṣe jàre.
Ẹ ra láṣà.
So, aṣọ yẹn ṣàmà size mi this time around.
Bẹ́ẹ̀ ni màá máa size gan.
So,
Ẹ ṣé gan ma.
Màá rán mọ́ sí ẹsẹ̀ ṣùgbọ́n.
Okay ma.
O try for me. Hmm?
Yes ma. Ẹ ṣé gan ma, ẹ kú gbogbo ìgbà ma. Ó dáwọ́ ma. Yes ma.
Àwẹ̀ ó má jẹ́ tí kan pa. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí èmi nìkan ló yẹ. Ó ti jí pa. Ó ti pa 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 jí pa. Ó ti pa kan pa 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 kan pa kan pa. Ó ti pa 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 jí pa. Ìyàwó pa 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 kan pa. Ìyàwó ó ti pa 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 jí pa. Ó yá fake am to make am kan pa. Ó ti pa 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 jí pa. Mo ló kan pa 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 kan pa. Ó ti pa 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 jí pa. Ìyàwó pa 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 kan pa. Ó ti pa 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 jí pa. I say fake am to make am kan pa. Assalamu alaikum. Warahmatullahi wabarakatuh. Ọmọge tó mọ yáyì tó ń sá fún fàájì torí kò fẹ́ fàlàájì ó tún fẹ́rẹ̀ àjì. Ọmọge tó mọ yáyì tó ń sá fún fàájì torí kò fẹ́ fàlàájì ó tún fẹ́rẹ̀ àjì. Àwẹ̀ àwẹ̀ ó má jẹ́ tí kan pa. Ó ti kan pa. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí èmi nìkan ló yẹ. Ó ti jí pa. Àwẹ̀ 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 ó má jẹ́ tí kan pa. Ó ti kan pa. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí èmi nìkan ló yẹ. Ó ti jí pa.
Báwo ni wàá ṣe dùn tó? Kí n fẹ́ aláàjì, kí n wá jẹ́ alájà, kó máa wá pè mí ní ìyàwó aláàjì. Ó máa dùn gan o. Oh, ìwọ Ọlọ́run, this is my dream. Ìwọ Ọlọ́run jọ̀ọ́, ìwọ Ọlọ́run jọ̀ọ́, jẹ́ kálá mi wá sí ìmúṣẹ. This is what I want. Mo fẹ́ di ìyàwó aláàjì.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Ọmọge tó mọ yáyì tó ń sá fún fàájì.
Oyin kan. A nígbà tí bọ̀bọ́ yẹn bẹ̀rẹ̀ sí ní nà mí lówó, mo kọ́kọ́ fi pé mo ti win jackpot ni. Mo pé ah ok, bóyá ó ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò. Àfi bó ṣe tún ṣe súnmọ́ wọ̀ tó tún nà tán fún ẹ.
Ṣe ló ń dàbí àlá lójú mi.
I swear.
Àwọn bọ̀bọ̀ yẹn náwó.
Ah.
Babe.
Mi lè get over it.
Oh my.
Mi lè get over it.
Oh my goodness. Oh my goodness. Oh my goodness.
Ẹ pẹ̀lẹ́ o.
Ah, Ramat.
Ah, ẹ káàbọ̀. Ah, ah. Ibo lẹ ti rówó tó pọ̀ tó yìí?
Ah, ṣe ń bi ní nìyẹn.
Oyin kan, Dérayọ̀.
Hey! Ramat.
Ibo lẹ ti rí gbogbo owó yìí?
Sórí mistake ẹyọ kan tó ṣe láyé ẹ̀, òun ni pé o ò tẹ̀lé wa jáde lánàá. Torí tó bá jẹ́ pé o tẹ̀lé wa jáde ni, sórí gbogbo owó yìí, of course owó yẹn máa tún pọ̀ jù báyìí lọ.
Ó máa pọ̀ jù báyìí lọ náà.
Ah! Sórí bọ̀bọ̀ ta lọ bá yẹn, bọ̀bọ̀ yẹn ná owó fún wa.
Ó ná owó dànù sórí orí Dérayọ̀ ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Ó bẹ̀rẹ̀ sí ní ná lówó, ó ná lówó, ó ná lówó. Bó ṣe wá ná lówó tó, bó ṣe tún súnmọ́ èmi nìyẹn. Ó tún wá bẹ̀rẹ̀ sí ní ná èmi náà lówó tó tún wọ́n mú bàbá ń bá rí ẹ̀ ni pé ìgbà tó ná gbogbo owó ìfún wa tó tún ná dọ́là.
Ah, kó tán ni.
Bàbá ń bá rí ẹ̀ mo mọ̀ sórí àwọn wẹ́tà yẹn, ẹgbẹ́ wa báyìí náà wá dúró sí. Wọ́n bẹ̀rẹ̀ sí ní kówó yẹn lọ́ṣà lọ́ṣà bọ̀ ìyẹn ò tún wá ṣe tuntun. Babes, ọ̀bọ̀ yìí tún wá transfer owó tó jẹ́ pé bí mo ṣe rà láti bá ẹ̀mí ṣe gbé.
Bẹ́ẹ̀ni.
Mo sáré ní ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Ó sanwó fine girl ni. Ah, oh God, Ramati o miss. Yín kọ́.
Guys yìí ṣe owó náà fún wa.
Ó ṣì yẹ tó káwọ́ gbéra.
Inú mi dùn fún yín.
Ok, ó ṣe gan.
Congratulations. Ẹ pẹ̀lẹ́.
Reason tá a ṣe ní kó máa tẹ̀lé wa jáde nìyẹn. Ìwọ náà wẹnu lẹ̀ kó wẹnu ọkọ ló fà lélẹ̀ yìí.
Èmi ò lè tẹ̀lé yín jáde, ẹ̀yin náà mọ̀. Èmi ò kí ń lọ róòdè bẹ́ẹ̀ yẹn. Ṣeré mi, ọmọ Mùsùlùmí ni mí. Ìdílé Mùsùlùmí ni mo ti jáde. Èmi fúnra mi gan pàápàá, Mùsùlùmí òdodo ni mí. Kí n máa wá rí irú ìrìn yẹn kò possible. Focus olúkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Wow. Ẹ jọ̀ọ́, kí ni focus ẹ?
Kí ni focus mi? Kí n di ìyàwó Alhaji ni focus mi.
Ìyàwó Alhaji.
Bẹ́ẹ̀ni, ìyàwó Alhaji.
Ẹ jọ̀ọ́, ṣé occupation kan nìyẹn láyé ọ̀tọ̀ ni? Because I don't understand.
I don't get.
Kí ló dé tẹ̀ ń sọ̀rọ̀ bí ọmọdé báyìí? Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé ọ́fíìsì kan nìyẹn. Ẹ̀yin ṣáà máa wò ó ti yín o. Ìyàwó Alhaji, ọ́fíìsì kan nìyẹn láyé ọ̀tọ̀. Bẹ́ẹ̀ni.
No, àwọn ọ̀rọ̀ tó máa ń sọ ń gbà mí ṣe ló máa kàn dàbí ẹni pé ó kọ̀ jí bóyá wọ́n fi nǹkan yí ẹ lọ́pọlọ mọ́jú, wàá kọ̀ máa dédédé pẹ̀lú oríṣiríṣi ìwà àṣà. Jọ, ìyàwó Alhaji yẹn, ṣé yẹn jẹ́ future plan?
Future plans tèmi nìyẹn. Láti di ìyàwó Alhaji kí dreams mi ṣáà come true. Ẹ bá mi gbàdúrà.
Dreams ẹni ìyàwó Alhaji.
Yes, kí n di ìyàwó Alhaji. That's my dreams.
Ah ah. Babe, àníyàn náà.
Ní kó jẹ́ ká pín owó.
Jẹ́ ká
Jẹ́ ká pín owó. Gbogbo ọpọlọ tiẹ̀ ibi téèyàn bá ń ronú sí báyìí. Àwa tá à ń lọ club gan, a ní future plan jù ẹ lọ. What is ìyàwó Alhaji?
Nísìnyí tí owó ti wà, ẹ jọ̀ọ́ ẹ má gbàgbé láti ra foodstuff sílé nítorí a ní foodstuff kankan rárá.
Ó sọ pé
Kí ni?
Mo ní nísìnyí tí owó ti wà, alhamdulilayi.
Hey, Ramat, o ò lè cease láti amaze me.
I swear.
Jọ, o need láti tètè lọ wá Aláàjì ẹ yẹn kó máa fún ẹ lówó tó máa fi kún owó tá máa fi ra nǹkan sílé. Ṣòro wọlé owó orí ìrìn ni, ọmọ orí ìrìn dẹ̀
la wà. Bẹ́ẹ̀ ni, ọmọ orí ìrìn, owó orí ìrìn là ń Ṣó ti yé ẹ bẹ́ẹ̀ yẹn?
fẹ́ fàlàjì.
Plumber, mo pè yín throughout, mo rí yín. Níbo lẹ lọ?
Ẹ má bínú alájà, nǹkan tó ṣẹlẹ̀ ni pé gbogbo last week tẹ́ ń pè mí yẹn, site mo wà kò dẹ̀ sí network, so nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. But tí bá ti wọlé nsìn, màá bá yín check ẹ̀, nǹkan tó bá ń ṣẹlẹ̀.
Tí ó bá dẹ̀ jẹ́ pé mò ń jáde, mo bá ní kí n dúró tì yín kẹ́ tètè bá mi wò kẹ́ lè bá mi ra nǹkan tó ń ṣe pumping machine
Ìyẹn ò tó ń ṣe wàhálà, máa wọlé nsìn, máa check everything.
Salam alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ramat.
Ma?
How are you?
I'm fine, ma.
Good. Yes, ma.
Yes ma, kò sí problem.
Ó dàbọ̀ Alhaja.
Take care of you.
Yes, ma.
Ó ṣé gan ni.
Ìyàwó Alhaji.
Ẹ tí bá ti wọlé nsìn, máa check ẹ̀, so nǹkan tó bá ṣẹlẹ̀, máa pè yín, máa fún yín feedback nǹkan tó máa ná yín. Ẹ má worry.
Ẹ ìyá Sẹ̀bílì, kí ló dé ta dẹ̀ wá expect kọ́ yín títí títí látànà tá a rí kọ́ yín?
Aṣọ rẹ mọ̀ ti ready, aṣọ yín mọ̀ ti ready. Ohun yín tí látẹ̀kan mọ́ ni. Ẹ jẹ́ ní wọ́n yín gbà sọ yín wá. Ọba sì rí mo ṣe ràn ọ fine bí àwọn ọmọ ràn dáadáa ni.
Mo trust you.
Bọ́ẹ̀sẹ̀ bọ́ẹ̀sẹ̀.
Ma.
Aṣọ Adéráyọ̀ àtàṣọ yín kan.
Okay, ma.
Tẹ́ ẹ rán tán ẹ mọ̀ gbé bọ̀. Kíákíá ní ìṣẹ́ ra aṣọ yọ fine bí.
Ẹ délé lánàá, ẹ mọ̀ pé ẹ kẹ́kẹ́.
Wọ́n bínú, wọ́n bínú sáà, wọ́n bínú náà báwo rẹ̀ ṣe ń jọ lọ. Irú iṣẹ́ wo lọ ń lò sára rẹ báyìí?
Ìyá Sẹ̀bílì. Ẹ ra ma, ẹ kúṣẹ́. Inú mi dùn láti rí yín lénìí. Ah, ó pẹ́ tí mo ti máa ń gbọ́ orúkọ yín, mo ti máa ń gbọ́ nǹkan dáadáa dáadáa nípa yín.
Inú mi náà dùn láti wọn náà black and sign.
Ẹ ṣé gan ni mà. Ó ní podcast kan tí mo fẹ́ bẹ̀rẹ̀ ní Islamic podcast. Mo fẹ́ bẹ̀rẹ̀ lórí YouTube.
Bọ́kàsì.
Podcast.
Bọ́kàsì.
No, podcast. Nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ ni àwọn content tí Wọ́n máa ń ṣe sí orí YouTube.
Wọ́n mọ̀ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, sórí YouTube.
Ọ̀dà. Ọ̀dà.
Bẹ́ẹ̀ni, so Islamic one ni. Mo wá ń wò pé ẹ lè máa costume mi torí mo rí pé gbogbo nǹkan tẹ̀ ń tàn bí báyìí, irú àwọn nǹkan gangan tí mo fẹ́ ni àwọn regal wear yẹn, gbogbo ẹ̀ pátápátá ni.
Kọ̀sùn. Èwo ní ìjẹba ọkọ mi dákun. Sórí yìí kàwé púpọ̀, àwọn ọmọ owó kà. Bọ́ bá fẹ́ sọ̀rọ̀ báwọn, wọ́n sọ Yorùbá ká lè mọ gbọ́ra wa yìí. Àwọn kọ́sítọ́mà mi wọ́n ti mọ bí wọ́n ṣe sọ.
Ó ti yé mi, ẹ má bínú. Nǹkan tí mo mean ni pé kẹ́ máa fún mi ní aṣọ. Ṣó yé yín? Kẹ́ máa fún mi ní aṣọ tí màá máa lò fún podcast yẹn.
Kí mọ yá ọ lásọ.
Kò ń ṣe rent torí mi ò ní sanwó mà. Bíi trade by barter. Ẹ máa kó fún mi lọ́fẹ̀ẹ́, màá máa dá padà.
Boro pósì kan nù. Ọ̀là dáadáa ni. Kí mọ yá ọ lásọ nǹkan mọ fi ṣe àkọ́kọ́ mọ dá padà.
Pé màá máa dá padà. Màá máa tag yín o. Màá forúkọ yín sí Instagram, màá fi sí YouTube, màá fi sí Facebook, màá fi sí TikTok, màá dẹ̀ fi sí Twitter, gbogbo social media platform ni màá fi sí.
Ramat, kí ló dé tó discuss ilé pẹ̀lú wa tẹ́lẹ̀ ká tó débí?
Oyin kan, ṣó ṣẹ̀ṣẹ̀ mọ́ Ramat ni? Alára àgbà ìdànù, alòkan gbé kan tì ní, èyí tó gbé dé fún nìyẹn, jẹ́jẹ́ àbágbà bẹ́ẹ̀.
Àrà tí mo gbé dé náà ni ẹ bá mi gbà bẹ́ẹ̀. Ẹ bá mi gbà bẹ́ẹ̀.
Ẹ wò, ẹ mọ́ gba ọ̀rọ̀ ibẹ̀ gbàgbọ́ ọtí. Mébí ọ̀rọ̀ tó sọ náà, ó ní làákàyè inú. Mébí ń tó sọ nísìnyí pé kí n mọ̀ fún un lásọ bí wáyà rẹ̀ fasọrẹ́ǹtì yóò mọ̀ wò, yóò mọ̀ táàgì mi lórí àwọn Instagram. Àwọn èèyàn mọ̀ rí mi, káwọn aráàlú èbó tiẹ̀ mọ̀ rí mi, kó mọ̀ ra aṣọ lọ́wọ́ mi.
Àbí
Tèmi nu. Kò burú, ebi mo bá gbàsọ fún ọ, ó sì dá padà.
màá dá padà. Gbogbo nǹkan tí bá gbà lọ́wọ́ yín náà ni màá dá padà.
Ẹ̀yin ò burú, àyìn bá àwọn ọ̀rẹ́ rẹ bẹ̀rẹ̀ àbí kí lórí sí.
Ṣẹ́rí, lórí tàtà wa yìí, all man for himself ni. Àmọ́ nǹkan ẹyọ kan tó dá mi lójú ni pé o lè gbaṣọ yín sá lọ.
Wọ́n kọ́, wọ́n dùn fún rẹ̀ rẹ̀.
Oyin kan ti sọ̀rọ̀ tán, ó ní all man for himself. Ọ̀rọ̀ ló sọ, guarantor kan náà ti tó méjì a máa dèrò.
Ojú gbogbo rẹ̀ lọ náà ni pé aṣọ Olúwa yóò gan tí ẹ̀sẹ̀ gbé sá lọ. Àwọn aṣọ yẹn má tu ìfẹ́ kọ́ dàrú. Aṣọ yín nù. Gbogbo kọ́lọ̀ ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Wow. Ìyẹn, àwọn colours ẹ̀ fine.
Gbogbo ẹ̀ ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Tó bá ìyá Sẹ̀bílì, ẹ má worry, tí bá máa fi dé time lọ́la, èmi á ṣe transfer tó kù sí i.
Ọjẹ́rìí rẹ̀.
Èmi ò kúkú jẹ yín lówó kankan mọ́.
Ọ̀ jẹ́ owó.
Kí wàá ló ní? Ṣáláwìn ni mí ni.
Ìyá mi, ọmọ rírú mi kóró sí. Bóun business sister fẹ́ sí báyìí, bó la ṣe ṣe.
Ah, mo ń wò pé bóyá kí n padà wá rí yín ni.
Ẹ padà wá rí mi, o ti lọ bá jẹ́ fún nọ́mbà mi.
Bẹ́ẹ̀ni.
Ọmọ táàgì mi tọmọ pariwo ya Sẹ̀bílì.
Ah, màá tag yín gbogbo bí ni màá bẹ́ẹ̀ni.
Nínú àwọn fídíò rẹ̀ ọmọ dákọ̀ ya Sẹ̀bílì. Mo fẹ́ gbogbo àwọn ayé kí wọ́n mọ̀ mí káàkiri.
Gbogbo bí ni màá gbé yín sí.
Àwọn ọkùnrin ń bọ́ tó ọ̀tá yín lọ́wọ́ ní ẹ̀sẹ̀.
Ìyá Sẹ́bílì pẹ̀lú gbogbo
Ah,
Ọmọ yẹn ti ó ti kan pa.
owó tẹ̀rí ẹ̀ lówó mineral. Ẹ wò malt lèmi fẹ́.
Wàhálà kò ní padà sí ọ̀tá. Kẹ́yìn ọmọ ṣàlejò gan nínú ìyọnu owó nù.
Ó ti di óyá. Mo ní pápápá ò tipátipá, ẹ̀ bá mi wá lajì ò tipátipá.
Ẹ wo àwọn àbókí yẹn, wọ́n ti bọjà jẹ́ o.
kí ló ṣẹlẹ̀?
Wọ́n fẹ́ máa téyín fake mọ́ o.
Ah, kò yé mi. Rọ̀kíbù, nǹkan tèmi àti ẹjọ́ sọ kọ́ lélẹ̀ kó tó débi báyìí náà, ṣó fẹ́ máa dọwọ́ rú ní sìn?
Mi ò dọwọ́ rú, wọ́n làwọn ò ta fake yín mọ́ fẹ́ anybody ni.
Kí ló dé?
Torí pé wọ́n ní ayédèrú ti pọ̀ jù ni. Ayédèrú.
Ṣé jẹ́ ń tiẹ̀ wò ṣóun nílé?
Ní sùúrù, ní sùúrù.
25,000 lọ́ta o.
Ẹ́ àkáǹtì wo ló fẹ́ kí n kàn yẹn sí? 25,000 bíi ti báwo ṣe bí 20,000 ló sọ fún mi tẹ́lẹ̀.
Nǹkan tájọ sọ náà nìyẹn lóòótọ́.
Àkáǹtì wo ló fẹ́ kí n kọ ilé ìsinsìn?
Gbọ̀gbà tí mo dọ́jà wọn ní 25,000 làwọn fẹ́ ta.
25,000 ti pọ̀ jù. Iye gbogbo nǹkan tí mo rò ni pé 20,000 ló sọ fún mi, màá san 30,000 fún ẹ, màá wá san 10,000 tó kù later. But nísìnyí báyìí tó ti wá di 25,000, ó jẹ́ 50,000. So ó mì pé màá san 30,000 fún ẹ, màá san 20,000 later nìyẹn bíi next week ni.
Àkáǹtì wo mo fẹ́ kọ̀ yẹn sí? Èmi náà máa ra kíní mo máa tún tà ní. Alára tún tà ní mi. Ibo mo fẹ́ kọ̀ yẹn sí?
Rokib, má ṣe báyìí now, má ṣe báyìí now. Kí ló dé tó ń change ẹnu? Ọ̀tọ̀ ní kó tó sọ fún mi tẹ́lẹ̀, ọ̀tọ̀ ní kó tó ń sọ ń sìn. Èwo gan ni mo fẹ́ gbàgbọ́ ná? Ṣáàjẹun.
Ẹ ní sùúrù sẹ́.
Ó máa wà ga o. So mi ìtún lè wọ ẹ̀yìn.
Mo ti gbọ́. Ó yá, ẹ tẹ.
Ṣé bí mo ṣàṣe fẹ́ ló ṣe mú wá gold àti silver?
Gold rèé, silver rèé.
Lórí ọ̀rọ̀ owó iná kò sí wàhálà, jẹ́ ń ṣe 30,000 sí ẹ̀ ń sìn. Báwo wá ní lílò ẹ̀?
Kó má kíbo eyín ni ó ti tán, ẹ ti dà lájà.
Èmi fúnra mi máa kìbọ̀.
Ẹ nà.
Mo wá di alájà nìyẹn. Ah, Alhaja Ramat.
What I want. Òun ọwọ́ mi ò tó máa fi gọ́ngọ́ fà. Pékélé pékélé arúgbó jẹ gbèsè, ta ni ó san?
Salam alaikum.
Alaikum salam.
Ah, báwo ni? Ah, ọ̀rẹ́ mi o.
Ramat.
Yes dear.
Eyín Mẹ́kà kọ́ ni mò ń wò lẹ́nu ẹ̀yìn.
Ọ̀rẹ́ mi, ìwọ náà ti rí. Ṣó fit mi? Eyín Mẹ́kà ni.
Ramat, láì lọ Mẹ́kà.
Kò dìgbà téèyàn bá lọ sí Mẹ́kà. Mo ti sọ fún ẹ, àpèmọ́ra báyìí là ń pè tèmi dire. Ẹ ṣòrí látẹ̀ni lọ, Ajia Ramat ni kò máa pè mí.
Ó rí pé ò kì í ṣe èèyàn gidi.
Ah, ah, kí ló ṣẹlẹ̀?
Ọjọ́ wo ló ti fowó sílẹ̀ nínú ilé ìgbẹ́yìn? Tá a bá fẹ́ ra foodstuff, wàá máa tẹ́wọ́ pẹ̀. Bala fẹ́ ṣe lè pàtẹ́wọ́, bá fẹ́ sanwó náà, ó máa tẹ́wọ́ ni. Àmọ́ olówó láti lọ fi ṣe eyín Mẹ́kà láì lọ sí Mẹ́kà.
Ah ah, oyin kan. Báwo ni wọ́n gan ṣe mọ̀ pé gift kan lélẹ̀ tó wà lẹ́yìn mi? Ah, máa rọra o. Àti wípé àdúrà ni kò máa bá mi gbà. Kó ló ń tètè gbọ́ àdúrà mi. Kí mi náà kí n lọ sí Mẹ́kà lọ́jọ́ kan. Kí n pàdé Alhaji tó máa fẹ́ mi. Kí n wá di ìyàwó Alhaji. Ó rí bó ṣe máa dùn tó. Ah, this is my dream. Gbàdúrà fún mi o, ọ̀rẹ́ mi.
Mi ò ṣe mí.
Ah, kí ló wá ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ah, ìwọ Ọlọ́run, gbàdúrà mi o.
Ìdí tí wọ́n fi di ìyàwó
Eléyìí ò fine. Kò dẹ̀ tún jọyàn tó máa lówó lọ́wọ́ o.
Aláàjì ṣọkọ. Ìdí tálájì yóò fi dolówó orí mi.
Eléyìí ò bad o. It's not looking bad at all. Ah, òun kò ń ṣàlàjì. Gbogbo ìmúra ẹ̀, gbogbo page ẹ̀, jẹ́ ń wo page ẹ̀ nù. Eléyìí ò ń ṣàlàjì jọ. Waste time. Ah, ga o. Yes! This is it. Nǹkan gangan tí mò ń fẹ́ leléyìí o. Ah, bọ̀bọ́ yìí fine. Tall, dark and handsome. Nǹkan gangan tí mò ń wá nìyí o. Ah, ó tún wá lọ jálàjì. Ah, ó tiẹ̀ ti lọ Mẹ́kà. I love his page. Báwo ni mo ṣe fẹ́ wọlé sí bọ̀bọ́ yìí lára? Bọ̀bọ́ ìjọyàn tó kàn máa ń jayé orí ẹ̀ tó máa ń travel káàkiri. Tí n bá like gbogbo pictures ẹ̀ nǹkan, ó yẹ kó lè notice me now. Ó yẹ kí n lè get attention ẹ̀ by that. I think I should like all his pictures. He has so many beautiful pictures and videos. Alhamdulillahi, mo dúpẹ́. Hey. Alhamdulillahi, mo dúpẹ́. Hey, ẹ̀yin ọ̀rẹ́ mi. Guess what? He followed me back.
Who?
Ah, ìwọ ò tiẹ̀ mọ nǹkan tó ń lọ ń tiẹ̀. Má worry, mo ti gbà yípo sí nínú picture yẹn, jọ bá mi já sí. Bá mi já sí, bá mi gbé débẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Má dá lóhùn.
Mo ti mọ̀ pé ò ní fẹ́ sọ̀rọ̀. Kí ló dé?
Okay.
Ṣé ẹ̀ ń bínú orí ni?
Eh?
Anyways, mo ṣe pàdé bọ̀bọ̀ kan lórí Instagram. Ha! Tó bá rí bọ̀bọ̀ yìí, bọ̀bọ̀ yìí fine, ó ga, ó síngbọnlẹ̀, ó dúdú, tall, dark and handsome. Bí mo ṣe máa ń like wọn exactly. Ó tún wá jàlájì, Alhaji Kamal. Ha! Bọ̀bọ̀ yìí ti lọ sí Mecca, ó tún wá ní owó dání. Ó message mi lálẹ́ ìsìn, ó lóun fẹ́ rí mi, pé òun ò lè wait láti meet mi. Ẹ wá ní kínú mi máa dùn, káyọ̀ mi máa kún. Ah ah, tó bá jẹ́ yìí nǹkan, ẹ rí i pé oríire nìyẹn, oríire ti dé.
Ah,
Kí ló ṣẹlẹ̀?
Ramat, ọ̀rọ̀ ẹ ṣẹ̀ṣẹ̀ yé mi. Ọ̀rọ̀ ẹ ṣẹ̀ṣẹ̀ yé mi ni. Oyin kan.
O ò tí ì wà in the picture. Ah, ah.
Picture kí ni?
Gbogbo game tó gbá lọ́dọ̀ ìyá Sẹ̀bílì, ṣó ti gbàgbé ni?
That's true.
Ẹ now, ó rí pé all of a sudden, ó kàn change, ó dẹ̀ bẹ̀rẹ̀ gbogbo drama yẹn. Òun fẹ́ máa ṣe podcast, kí ìyá Sẹ̀bílì máa costume òun, this and that. Táwọn wò pé nǹkan tó fẹ́ ṣe gangan rèé, nǹkan tó fẹ́ achieve rèé lọ́wọ́ ẹ̀. Ìyàwó Aláàjì òjijì, ìyàwó Aláàjì ìsọnù, ó lóun kúkú níjó tẹ àwa sọ tiwa fún ẹ.
Mi ò ní tẹ́.
Ramat.
Mi ò ní tẹ́. Kí ló ṣẹlẹ̀? You guys should be happy for me.
Ramat, kò ń ṣe pé inú mi ò dùn sí nǹkan tó ń ṣe o. Àmọ́ kò ní dáa ká máa bára wa rìn, ká má lè bára wa sọ èyí tó ń ju òótọ́ ọ̀rọ̀.
Èwo wá ló tọrọ?
Sórí èyí tó o fẹ́ ra wọlé yìí, èmi ò rí sí o. Ọmọbìnrin máa ń ṣiṣẹ́ ni. Kò ṣe ṣiṣẹ́, kò rówó ju pé mò ń wá Aláàjì kan kiri lénìí, mò ń wá Aláàjì kan kiri lọ́la lọ. Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o.
Kò lè lẹ́yìn.
Ọba àwọn.
Kò lè lẹ́yìn, kò dẹ̀ ní lẹ́yìn. Ẹ fi mí sílẹ̀. Nǹkan tí mo fẹ́ nìyẹn. Mo dẹ̀ ti pàdé Alhaji tó máa fẹ́ mi sìn. Alhaji tó like me, Alhaji tó tún wá handsome, Alhaji tó tún wá ga, tó dúdú, tó lówó dání. Real Alhaji.
Ah, Ramat.
Kò ń ṣe fake o.
Àtìgbà tó ti bẹ̀rẹ̀ sí ń lo eyín ìsọnù ni mo ti mọ̀ pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgọ́ ẹ̀. Rọra ṣe, Ramat. Rọra ṣe o. Gbogbo fake life tó fẹ́ máa ṣe yìí. Wo wàhálà sọ fún ẹ. I'll be right here. Ish.
Ẹ wo, you fake it till you make it. Bẹ́ẹ̀ ni, bí life ṣe rí nìyẹn. Ẹ rọra fi mí sílẹ̀.
Okay.
Oúnjẹ mi dà.
Ẹ́ dàtọ̀. Ó wà ní kitchen.
No, èmi tẹ ò pé kó lọ bá àwọn kúkú Aláàjì ni.
Ẹ ṣé. Ẹ̀yin lẹ mọ̀.
Kò lè yé wọn, wọn ò lè mọ̀, èmi ló yé.
Orí, Aláàjì ti kó sọ́pọlọ ẹ̀.
Ọmọge tó mọ yáyì tó ń sá fún fàájì torí pé ó fẹ́ fàlàájì, ó tún fẹ́ rè ájì.
Alhamdulillah, alhamdulillah, alhamdulillah rabbil alamin. Ìwúrí ló máa ń jẹ́ wípé kí n réyàn tó ń sọ wípé àwòkọ́ṣe tírú wa yìí ó ń wù wọ́n. Inú mi máa ń dùn, ara mi máa ń yá gágá wípé káwọn èèyàn kàn máa admire wa far. That means gbogbo nǹkan tá à ń ṣe tó jẹ́ dáadáa ká túbọ̀ máa tẹra mọ́, because a mọ àwọn èèyàn tó wà ń ta tí wọ́n ń wò wá, tí wọ́n ń wò wá gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. I'm so happy. Inú mi dùn.
Bẹ́ẹ̀ ni Alhaja. Ṣé rí, ó pẹ́ tí mo ti máa admire yín from afar.
Mashallah, mashallah,
In fact, mo ṣe summon courage láti wá bá yín ni. Nítorí mo máa ń rí yín gẹ́gẹ́ bí mentor mi. Òun ni mo ṣe ní kí n wá bá yín láti tọ́ mi sọ́nà. Nítorí ó wù mí láti dàbí yín.
mashallah. Ní àkọ́kọ́ náà, inú mímọ́, ìrìn mímọ́ àti kéèyàn dé ilẹ̀ mímọ́ ní ìlú Mecca kó tó lè dàbí tiwa.
Alhaja, ṣé ìyẹn túmọ̀ sí wípé gbogbo àwọn tó ń lọ sí ìlú Mecca ni wọ́n jẹ́ èèyàn mímọ́?
Now, bẹ́ẹ̀ ni, àmọ́ tó bá wá jẹ́ kókó rí bẹ́ẹ̀, ìyẹn kò sọ́wọ́ Allah, ọba tó mọ ohun tẹ́nìkan ò mọ̀.
Ẹ ṣé gan ni mà.
You're welcome.
Mo understand yín. Èmi náà máa gbé ìgbésẹ̀ lé lórí. Àmọ́ bàbá mi máa ń sọ fún mi pé olóòótọ́ kì í lẹ́ni.
Àwọn Yorùbá náà lọ túbọ̀. Wọ́n ní oore ló pé ìkà ò sunwọ̀n. Tí oore bá wá dibi, ó lọ́wọ́ kan ìkà nú. My sister, I'm so happy for you, but make sure kó máa kírun dé.
Mo ní pápápá ò tipátipá, ẹ̀ bá mi wá lájì ò tipátipá. Mo lè fipá mẹ́ṣin dòdò, mo dẹ̀ lè fipá fún lómi mu. I must get what I want. Òun ọwọ́ mi ò tó máa fi gàngàn fa. Pékélé pékélé arúgbó jẹ gbèsè, ta ni ó san? Ta ni ó san? Mo ní ní mo ní ní mo dèjì mo dèjì mo bá arúgbó kan lódò, mo lóògùn mi lómi mu, mo fẹ́ di ìyàwó Aláàjì. Ọmọge tó mọ yáyì tó ń sá fún fàájì torí pé ó fẹ́ fàlàájì, ó tún fẹ́ rè ájì. Ó mà dẹ̀ ti kàn pa. Ó kàn pa.
Ah ah! Ó bó ṣe rẹwà lọ́rùn rẹ̀.
Èmi nìkan ló yẹ, ó ti di pa.
Gbogbo nǹkan náà ni wọ́n fi tì ọ́ lẹ́yìn. Ó bọ́ lára mu.
Àwẹ̀. Ó mà dẹ̀ ti kàn pa.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí èmi nìkan ló yé.
Gọ́wọ̀ yun.
Ó ti di pa. Ó di pa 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 di pa. Ó di pa. Ó kan pa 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 kan pa. Ó di pa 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 di pa. Ìyàwó aláàjì. Pa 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 kan pa. Ìyàwó aláàjì. Pa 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 di pa. Ó yá fake am to make am. Kan pa. You go fake am to make am. Pa di pa mo ló kan pa.
Ó ti tó ọ.
Ó di pa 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 di pa.
Ah, èyí náà ló wá fáìn jù.
Ẹ rí bó ṣe fine.
Ó fáìn lára rẹ̀ gan. Alára kò mọ̀ sẹ́ni ọ́ o. Ah ah, owó sì bu ọ lára mu.
Ìyá Sẹ̀bílì, gbogbo àwọn aṣọ yìí ni mo like pátápátá. Ó fine gan.
Kò sásọ mi tí ò dáa. Ẹ̀yin jóná. Ṣé lórí àwọn sóò tó fẹ́ mọ̀ sí iná ló sì fẹ́ kó o gba aṣọ ìbáyìí?
Bẹ́ẹ̀ ni o, ó tó ń torí.
Ẹ ó dà báwọn.
Ṣó yẹn tóbi gan.
Mọ́ wàá gbàgbé o. Bọ́ bá ṣe ń wọṣọ báyìí, kọ́ mọ́ táàgì mi lórí Instagram. Káwọn ará Instagram náà mọ̀ pé mo mọ̀ ọ́ rí. Kí owó rẹ̀ ọmọ lọ bó ṣe yẹ kó lọ.
Ẹ wo ìyá Sẹ̀bílì, èmi àti yín ti jọ sọ̀rọ̀, mi lè fún yín lófo. Ṣé rí lórí Instagram by màmá tag yín, even ní YouTube mi gan màmá mention Instagram handle yín, lórí Twitter, lórí TikTok, gbogbo social media platform pátápátá ni màá ti máa tag yín.
Yóò dáa fún ọ.
Ah, ẹ wo, mo máa announce yín sí gbogbo ayé ni.
Ẹ ah!
Gbogbo ẹ̀ pátápátá ni.
Mo bọ́ ayé nù. Wo bóyá kí n kó bíi mẹ́ta sí fún ọ.
Ẹ kó sí fún mi.
Ẹ̀ ń bọ̀ wá ṣàtúnṣe program tán náà ó kú wá náà ni.
Màá kó wá. Tí má ti fi ṣe program tán, màá kó wá.
Ẹ wo ọmọ, bọ́ bá ti fún níyàn tán kó kó àwọn champagne, ọtí mọ àwọn aṣọ tí wọ́n ń blé òun, tí wọ́n ń sáná òun, bá ń kó fún,
Kò kí ń pọ̀ jù. Kò kí ń pọ̀ jù.
bá ń kóyún náà fún ọ lọ fàfà.
Ẹ ṣé gan ni.
Ah!
Mi ní disappoint yín.
Jóná, bó o ti rẹ́yìn Mẹ́kà, ọ lọ mọ́kà láì kọ́ wákà.
Ìyá Sẹ̀bílì, ẹwọ́ ẹ̀yẹn fi gbogbo yẹn lẹ̀. Òfégè làwa kàn fi gbogbo àwọn eléyìí ṣe.
Ah ah!
Bẹ́ẹ̀ ni,
Òfégè ọlọ́yin Mẹ́kà láì lọ mọ́kà.
fake it till you make it, ìyá Sẹ̀bílì.
Àwọn náà dáa. Àti wípé mo sì ní mọ́mọ́là kan o tó lè bọ́ ọ̀rọ̀ yín. Sórí epo tó gbé sétí, yóò bá ọ fi kínní, yóò mẹ́tì rẹ̀, yóò kàn yóyún fún ọ ní epo pupa tí mẹ́lẹ́tì rẹ̀.
Epo bíi ti báwo?
Mírí èso original.
Ah, mi mọ̀ pé nǹkan tẹ́ ń sọ, ẹ wo, ẹ fi gbogbo yẹn lẹ̀ jàre.
Ẹ ó ti dáa.
Ṣẹ́rí, èmi ò lówó gold for now.
Àti wípé èmi ló dé tó jẹ́ pé ẹ̀yin tẹ́ ẹ̀ bá lọ mọ́kà lẹ́ mọ́ oyin Mẹ́kà. Kí ló dé? Kí lẹ fi ṣe iná? Kí ní bẹ́ẹ̀ nù yín?
Ṣẹ́rí mi o, mo ní special reason tí mo ṣe lò ó. Èmi ò mọ tàwọn tó kú o, but èmi ní special reason. Ẹ má worry, màá máa já yín sí later.
Ó dáa. Ọgbà tiẹ̀ bá ká sọ fún.
Ó yá, my dear, lọ bá mi kó sí wá, eléyìí náà wà ń bẹ̀.
I don't care what they say.
Last Umrah tí mo lọ, mo kàn decide láti má ṣe eyín nítorí mo ti ṣe eyín méjì already.
Wow, really? So eyín méjì ló kàn?
Yes, eyín méjì ló wà lẹ́nu mi.
Mi ever observe ẹ̀rí ní page ẹ̀ o.
That's because I don't really like shining my teeth to the camera. I can't wait to see you.
Me too. I can't wait to see you. Please take care of yourself. With any great day, eh? Assalam.
Salam.
Àfi kí n fi ṣọkọ lódò lówó orí mi. Àfi kí n fẹ́, mo fẹ́ dìyàwó Aláàjì. Àfi dandan, ó di dandan. Àfi dandan, ó di dandan ó kí n dìyàwó Aláàjì. Ó dìyàwó Aláàjì. Àfi dandan, àfi dandan, àfi dandan, àfi dandan, ó di dandan ó kí n dìyàwó Aláàjì. Kò lè yé wọn, wọn ò lè mọ̀, èmi ló yé. Ọmọge tó mọ̀ yáyì tó ń sá fún fàájì torí kó fẹ́ fàlàájì, ó tún fẹ́rẹ̀ àjì. Ọmọge tó mọ̀ yáyì tó ń sá fún fàájì torí kó fẹ́ fàlàájì, ó tún fẹ́rẹ̀ àjì. Àwẹ̀ àwẹ̀ ó mà jẹ́ tí kan pa, ó ti kan pa. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí èmi nìkan ló yé, ó ti jí pa. Àwẹ̀ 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 ó mà jẹ́ tí kan pa, ó ti kan pa. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí èmi nìkan ló yé, ó ti jí pa. Ó yá, mo ní pápápá ò tipátipá, ẹ̀ bá mi wá lájì ò tipátipá.
Ah, Alhaji, ah ah, ẹ ti fẹ́ máa jẹun nìyẹn.
Bismillah. Àbí?
Ó ní àwọn àdúrà oúnjẹ tó yẹ ká ṣe.
Ah.
Please, repeat after me.
Astagfirullah. Oh yeah. What?
Allahumma barikilana
Allahumma barik lana
Fèmí ma Fèmí, ah ah, Alhaji, ṣẹ́yìn náà mọ̀ rárá ni.
Any speak after me, that's all.
Ẹ mọ nǹkan. These are basic things tó yẹ kẹ́ ẹ mọ̀.
Okay.
Ó wà very important.
Okay.
Okay. Ẹ ṣáà jẹ́ ká máa jẹun.
Ọ̀dà, bismillah.
Bismillah. Ah, ẹ mélòó lẹ ti wá lọ sí Mecca?
Ẹ mo ti lọ sí Mecca lẹ́ẹ̀kan, mo lọ sí Umrah ní ẹ̀ẹ̀mejì.
Mecca lẹ́ẹ̀kan, Umrah lẹ́ẹ̀mejì.
Bẹ́ẹ̀ni.
Ẹ wò, every month lèmi máa lọ sí Umrah o.
Every month?
Every month ni. Ah, ṣé kò ń ṣe pé ẹ̀ ń wò púpọ̀ jù?
No.
Ṣé rí bí mo ṣe wà yìí? Kò sí nǹkan tí mi lè ṣe fún ẹ̀sìn mi. I love my religion so much.
That's so interesting.
Ṣé rí, ká ní bí mo ṣe máa ń lọ sí Umrah ni, ó yẹ kí gbogbo eyín mi ti di eyín Mecca.
Wow.
Bẹ́ẹ̀ni.
Interesting.
In fact, mi máa láti bímọ sí Medina. Gẹ́gẹ́ bí ìyàwó Aminat ṣe bí Ànábì sí Medina. Ṣé kò sí? Aláàjì.
Excuse me.
Ah, ṣé kí fún yín lómi?
No. Medina kọ́ ni wọ́n bí Ànábì wá sí o. Mecca lọ bí sí.
Alhaji. Ẹ ti lè gbàgbé. Medina náà bí Ànábì
Ẹ má bínú. Ànábì wo lẹ sọ? Ṣé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam lẹ sọ?
Ànábì kan náà la ní. Medina náà bí Ànábì sí. In fact, lẹ́gbẹ̀ẹ́ omi sẹ́msẹ́m. Ó dẹ̀ kú sí Mecca.
Ẹgbẹ́ omi sẹ́msẹ́m náà bí Ànábì sí.
Wọ́n dẹ̀ kú sí Mecca.
Okay. Alhaja. Sherry, actually we are here on a date. We ká lè jẹun ká fi mọ́ra better.
Bẹ́ẹ̀ni.
So ẹ jẹ́ ká jẹun, so a máa gist later.
Ẹ má bínú
Ọlọ́mọ ayẹ̀ká rí pátá páyọ̀ lórí. Kò sí bá ṣe máa bomi sẹ́mísẹ́mi bíi Mẹ̀dínà tẹ́ sọ yẹn nítòsí bí.
Ẹ má bínú sí mi, tó bá ti dọ̀rọ̀ ẹ̀sìn.
Ẹ máa Allah.
Mo máa ń gbàgbé ara mi.
Tipátìkù.
Bismillah.
Àfi dandan. Àfi dandan. Ó di dandan. Ó di dandan ó kí ìyàwó
Ẹ jẹ́
Ọmọ ìyá mi gbọ́ kú ẹ̀. Ó ṣe gan èèyàn ní ẹ̀nà máa yìí bí o. Ọlọ́run bá bá gbẹ̀dú ló wà ní mọ́tò, ó sẹ́ ó ń ké mi wé.
Mr. Fake it you make it.
Mo bá lọ́wọ́ àwọn kan ni mo dẹ̀ máa filẹ̀ fáwọn kan. Mo ti parọ́ gbẹ̀dú ẹ̀, AC ẹ̀ wá ń ké mi olóbùkú, omi àwa wà ń gbòòdù. Ah, kí ló dé?
Ṣe ṣáà rí epo sí mọ́tò yìí?
Yá, mo repo sí, mo repo 1.5 sí.
Ẹ́ Five tank ló gbé lọ.
1.5. N tiẹ̀ ní pé mo yín ń bọ̀, epo yẹn tán náà, mo wá ra 1.5 kó lè mọ̀ tó wà lọ dígbò máa lọ kú sọ́nà.
Lè ra 2 litres nínú nine something per litre. Ó ní bẹ̀rù Ọlọ́run o.
Má bínú, takula takula, bisimilá.
Ó dẹ̀ ń pariwo tákùlà.
Takula Allah.
Wà á wájọ bẹ̀rẹ̀ pẹ̀lú mọ́tò yìí.
Farabalẹ̀ ọ̀rẹ́ mi, má pariwo ní níbo.
Má pariwo kò lè pápá fún mi.
Ìgbà oorun ló gbà mí, èmi náà máa gbà ń gbà òjò. Farabalẹ̀, má fi mi pa.
Wà á padà wà á jọ mi láti wáyé.
Bá ṣe báyìí ní sùúrù onílébọ̀ ó ti fi.
Onílébọ̀ ó mọ̀ kó má.
Mo máa lo next week o, máa yí nǹkan bọ̀ ni mo sáré fi gara sí.
Ọmọ Yakubu ayé ni.
Mo mọ̀ gbá bọ̀ fún Naija tó sọ ọwọ́ kọ̀ọ̀pù nù lọ.
Orí ẹ̀ fọ́.
Pékélé pékélé arúgbó jẹ gbèsè, ta ni ó san?
Ọ̀rẹ́ mi wàhálà ṣé ní mọ́tò yìí bàbá gbẹ̀dúnú ẹ̀.
Mo ní ní mo ní ní mo dèjì mo dèjì mo bá arúgbó kan lódò mo lóògùn mi lómi mu mo fẹ́ dìyàwó.
Èmi ṣẹ̀ṣẹ̀ ṣe prayer tán, ẹ̀yin kọ́?
Yeah, èmi náà ṣe kírun tán ni. That's good.
Ṣẹ́yìn náà máa ń ṣe prayer tahajjud?
Eh, mo máa ń ṣe, but not all the time, torí mi gbọ́dọ̀ parọ́.
Alalẹ́ lèmi máa ń ṣe prayer tahajjud nítorí ó ti mọ́ mi lára.
Ah, Ọlọ́run á gbàdúrà wa, Ọlọ́run á gbàdúrà wa.
Ṣé a ṣì máa ríra lọ́la?
Honestly, you know how I feel. I can't wait to host you tomorrow too. I can't wait to host you again.
I cannot wait as well. Alhamdulillah.
All right, baby, take care of yourself. Go on a sweet night rest. Wassalam.
I don't care what they say. I don't care how they feel. I wanna fake 'em to make 'em. Make you no tell me to keep calm.
Yeah, 1 minute.
Whatever it takes, I go give 'em. Oh,
Salam alaikum.
Alaikum salam. Alhaji Rahmat.
Alhaji Kamal.
Alhamdulillah.
Alhamdulillah.
Alhamdulillah. Please sit.
Thank you so much.
You're welcome.
Àfi kí n fẹ́, mo fẹ́ dìyàwó Aláàjì.
So, tell me more about yourself. You must be very rich. I mean, for you to go to Umrah every month, you must be stinkingly rich.
Yes, I am.
I see.
Kúrúkẹrẹ alágbẹ̀dẹ mi, Kò kúkú ju ilé arọ́ lọ. Káràkátà ni mò ń ṣe.
Oh yeah?
Bẹ́ẹ̀ni, mo máa ń travel all over the world. Máa rajà, máa wá tà ní Nàìjíríà in wholesales.
I see. Ẹ kú ọrọ̀ ajé.
Ẹ ṣé gan ni.
Ajé adé máa wà.
Àmín.
Àtàjèrè lágbára Ọlọ́run.
Àmín.
But I observe one thing. You do not own a car. I mean, mọ́tò ara ẹ̀ gangan. You don't drive.
Ṣé mọ́tò tí mo rà tó jẹ́ pé fọ́tò ni mo fi ń yà? Ẹ wo, phobia ni ò jẹ́ máa wa mọ́tò fúnra mi.
Oh, that's cool. Little you know, you can get driver now. Drivers everywhere.
Ṣé rí, lẹ́yìn Ọlọ́run àti Ànábì Muhammad sallallahu alayhi wa sallam nìkan ni mo trust.
Sallallahu alayhi wa sallam.
Ha! Ẹ jẹ́ kí n gist yín.
Okay.
Ṣé rí, ó ní ọjọ́ kan, wọ́n bá gba driver kan fún mi. La bá ń drive lọ. Ló bá di Third Mainland Bridge, ló bá park. Kí ló ṣẹlẹ̀? Ó ṣà ń ṣe anyhow. Kí ni nǹkan tó dé? Kí ni wàhálà? Bó ṣe bọ́lẹ̀ nìyẹn. Àfi gbà!
Mọ́tò kọlù, mọ́tò kọlù mọ́tò yìí.
Rárá o, kò ṣe accident o, ó bẹ́ sódò ni o.
Allah!
Ṣé wàá ń bẹ̀ ni?
Ní ìsínbẹ̀.
Allah náà ni mò ń pariwo lọ́jọ́ tá à ń sọ yìí.
Allah.
Allah!
Allah.
Allahu Akbar. Ni mo bá ń wò pé kí ni ká ti pè é? Kí ni ká ti pè gbogbo eléyìí? Náà bá ní ayé ló ń ṣe o. Ayé ni o, Ọlọ́run ló ní pé mo mọ̀ yín.
Allah.
Ha! Nítorí kí làbá máa sọ?
La ilaha illallah.
La ilaha illallah.
La ilaha illallah.
La ilaha illallah.
Subhanallah. Subhanallah.
Látìgbà yẹn ni mo ti ń gbé Uber kiri o. Nítorí èlò náà là ń fún Uber. Owó yẹn ò lè pa mí lára.
Bẹ́ẹ̀ni, òótọ́ ni.
Ah!
Òótọ́ ni.
Ìyẹn better ju ká máa risk life ara wa.
Ọlọ́run tẹ̀lé jẹ́ àríbí mọ́. Àpẹẹlẹ.
So, what do you do?
I sell cars. Yeah, I deal with automobile.
Ah, really?
Yeah. Have you heard of Kamaldeen Autos?
Kamaldeen Autos?
Yeah.
Ah, no, I've not heard of it.
But I'm everywhere.
Really?
Bóyá torí mi ń ta cars from 90s downward, from 2000 upward, àwọn cars matter. Most of those hip hop artists, they patronize me.
Ah.
I'm keeping low profile. I don't really like the noise out there.
Ó mean pé ẹ popular.
Astagfirullah. Ọlọ́run ọba nìkan ló popular. Kò sẹ́dá àlàyé kan tó lè sọ pé òun popular.
I like it.
A máa mọ́ra bẹ́tà.
A ṣì máa mọ́ra jù bá.
Oh. Oh.
A ṣì máa mọ́ra jù báyìí lọ.
Mọ́ra.
Ẹ ṣé gan ni.
Yeah. Pẹ̀lẹ́. Kò tọ́pẹ́.
Bismillah. Ah, mo máa fẹ́ kírun o.
Asiri nìyẹn o.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà. Ọ̀dà. Ọlọ́run agbára wa.
Ẹ ṣé gan ni.
Ẹgbẹ́lẹ̀.
Kí ló sọnù lọ́wọ́ ẹ tó ń wá kiri? Kí ló sọnù lọ́wọ́ ẹ tó ń wá kiri? Kí ló ṣe ẹ́ tó sòwe àgbéjẹmọ́wọ́? Túláàsì kọ́ ò láfìdíyàwó Aláàjì. Kò sáṣọ tó dá tó rárá gbé. Arẹwà nìyẹn ọmọbìnrin. Ọ̀rọ̀ rẹ̀ jọ mí lójú o, ó ṣe mí ní kàyéfì o. Ṣé tipá tí kúùkù wá ní?
Alhamdulillahi Rabbil Alamin.
Ayé yìí ò lé o, ayé yìí ò lé.
Wala dolin.
Àwọn ọmọ ènìyàn làṣàyédógún.
Àmín.
Ayé yìí ò lé, ayé yìí ò lé. Àwọn ọmọ ènìyàn làṣàyédógún. Kí ló ń jó ẹ lọ́wọ́ tó lè fi jólẹ̀?
Alhamdulillahi Rabbil Alamin.
Kí ló ń ṣe ẹ́ tí ò ṣe nìkankan rí o?
Wala dolin.
Ó fẹ́ kí wọ́n pè ẹ́
Àmín.
Ọmọ yóò dẹ̀ yé ṣe pèlè rẹ̀ lórí.
ní ìyàwó Aláàjì. Bàtí kọ́ ìyàwó Aláàjì la máa rí.
Yé ṣe pèlè rẹ̀ lórí. Mo tún ka fẹ́ tí a lórí kúnlẹ̀.
Kò lè yẹ,
Mo ka fẹ́ tí a lórí kúnlẹ̀.
kò lè yẹ o.
Mo tún gbé fún wọn. Ọ̀gá mi ni.
Àkọsílẹ̀
Mo ti ń rìn jìnnà, mo ti pàdé ọ̀gá mi.
Alhaji, èyí tí mo ṣe tó, mo tún fẹ́ máa fèyí ṣe lọ.
Ma'am,
A kì í ṣọ̀rẹ́ èrò ká má bọ́lẹ̀.
mo tiẹ̀ mọ́ lóore.
Yeah.
You've really tried. Thank you for coming.
Ẹ ṣé gan ni.
And as a matter of fact, ọjọ́ má lè gbàgbé lè ní. Mi ní gbàgbé ẹ̀ láyé in a long time.
Ah, mo ṣì máa padà wá ọ̀ tí mo máa túra ká dáadáa.
Really?
Bẹ́ẹ̀ ni.
Really, wait.
Bẹ́ẹ̀ ni, mo máa padà wá, mo máa túra ká, mo máa bá yín ṣeré dáadáa. Mo máa farabalẹ̀ fún yín dáadáa.
Problem, really, wait.
Ẹ dẹ̀ má gbàgbé ọ̀rọ̀ business tá a jọ sọ. Mo fẹ́ jẹ́ ká jọ ṣe àwọn business yẹn, ká jọ pa owó.
Yeah, speaking of business, Sherry, èmi tẹ́ ń wò yìí, mo wà business oriented. I'm trying to deviate into a whole lot of businesses.
Oh, that's nice.
Very recently, I'm thinking of property.
Property?
Yeah.
Wow.
But some of the cars tí mo rà, so mo wọ́n ti dé. So for the shipping, total cost is about 75 million naira. But mo ti drop 60 million.
Oh.
So I was just going to ask you, pé tó bá possible kó yá mi ní 15 million.
Wow.
I mean, for 2 weeks, màá dẹ̀ fi fún ẹ ní 20 million.
Oh. Alhaji, ó dẹ̀ dùn mí gan ni.
Alájà.
Ẹ bá dẹ̀ ti sọ fún mi látìgbà tí mo ti dé o. Nítorí ọwọ́ ìrọ̀lẹ́ yìí ni mo ṣe send 100 million sí China.
Ní ṣe dandan mi náà send 100 million.
Bẹ́ẹ̀ ni, níbí báyìí tí mo wà náà, ní owó kì í ṣe problem. 100 million mo send sí wọn pé kí wọ́n bá mi send ọjà mi wá sí Nàìjíríà. 100 million mo send sí China. Ah, ó dùn mí gan ni. But ẹ má worry. Kò kí ń ṣe problem at all. Owó kì í ṣe problem gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀.
Ẹ jẹ́ fún ẹ account kó bá mi yín.
Kí n bá yín ṣe sí account.
Ẹ ìgbà tó náwó kì í ṣe.
No, owó tó wà lọ́wọ́ mi náà ni mo send sí wọn.
Wàhálà.
But ẹ má worry. In another month, tó bá ti send ọjà mi, màá lè.
Mo ní ìdówó in 2 weeks, ẹ ní another month.
2 weeks. Ah, kò lè bọ́ sí sá. Bẹ́ẹ̀ ni.
Alájà.
Alhaji.
Alájà.
Alhaji.
Takùlà. Ẹ̀dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Bó ti wù kó kéré mọ́, ò ní bẹ̀rù Ọlọ́run rárá. Kí ló dé tí rọba yé ẹ̀jẹ̀ báyìí?
Alhaji.
Ẹ Ọ̀làjílẹ̀, ó bí ọkọ mi, ibi tá a bá dé yìí, jẹ́ ká nà tán fúnra wa. Èmi àti àtijẹ́ àti mu là ń wá, owó kan náà là ń ṣe. Owó dẹ̀ ti fẹ́ máa fúnra wọn lọ́rùn báyìí. Kí ló ṣe tí rọba yìí ẹ̀jẹ̀? Ìwọ, Yorùbá bọ̀, wọ́n ní òwò kì í fowó lọ́rùn, tiwa ti fẹ́ máa fúnra wọn lọ́rùn. Ọmọba, ibi tá a bá dé yìí, jẹ́ ká nà tán fúnra wa. Ṣorí tí ológìní tó bá pàdé ẹkùn, kò sí gìrì lẹ́yìn kan fìrù lóra wọn. Àwo ti ráwo ni. Iṣẹ́ tó ń ṣe ìlèmí náà ń ṣe. Èmi náà kàn kọ́pù mò ń pákéjì ni.
Ah.
Fi ṣùgbọ́n náà láàlẹ́, ṣùgbọ́n náà tún lélẹ̀ ta wà ayé ọmọọba, ilẹ̀kùn ti mú ẹ lọ́wọ́, àwo ni wá àjọ ṣiṣẹ́ yìí ni.
Subhanallah.
Fọ́màtì lájọ ń lò fúnra wa. Kí ló ṣe àwọn ọmọ ìyá? Mo gbọ́dọ̀ tẹ, kí ni?
A'udhu.
Káyì! Ó dẹ̀ tún yí pákéjì kí ló ṣe yìí parọ́. Mo dẹ̀ kọ́ òun parẹ́ mi landwriting ni. Mi mọ tí mo sọ ni. Ṣé mo jẹ torí ẹ̀ pé lójú ẹ ni? Ìwọ tó ṣe ablution tó bọ̀bọ̀ yẹn ṣàlùwàlà. Àbúrò kébì ní gbogbo ẹ ni. Ó kírun tì náà. Ó dẹ̀ láàrin èmi àti ẹ ṣé bí àní kíbla. Ṣé bí tí kíbla kọrí sí rè? Gbogbo ọmọ nínà. Ìwọ jókòó síbi olóṣù 100 million séyàn. Ní wọ́n ṣe pé lágbà tó débi òyọ fóònù ẹ̀ síta. Ó ṣùọ̀ fún mi láyè tó bá yọ fóònù ẹ̀rọ bàbá àdéhùn lára ẹ̀. Kí ló ṣe ẹ́?
Alhaji.
Fa mo yẹ eyín lẹ́nu tó gbè mí lálàájú sójú ń dùn ẹ̀ ni. Mi ń lọ Mẹ́kà rí o, mi ì dé múra rí o, ẹ fọ́mátì ni mo kà á nù. Ìwọ náà mo pàṣẹ àgbárí sáṣọ àbí dání. Wá dé bí o ṣáà múrọ́ kalẹ̀ mú kalẹ̀ látọ̀sán bóyá wà ìwọ péré ní àlájá olóòlọ́ mẹ́. Irọ́ bá yí ẹ̀ jẹ́ o. Òwú táìwì oní ọ̀sọ̀ọ̀sẹ̀ ló ń lọ sí múra, oṣooṣù ló ń lọ sí múra. Ó gbé síra ní ẹ wọ́n bí ẹ mọ̀mọ́ sí Mẹ̀dínà. Nítorí mọ̀ kí Mẹ́kà lọ bí sí. Èmi tí mo jẹ́ kíní gan mo gbá research mo mọ̀ débẹ̀. Ìwọ pé wọ́n tó ka fatià tì. Ó yá mo fẹ́ dún ẹ̀ wò. Èmi àti ẹja jọ ka fatia jẹ́ ìbẹ̀rẹ̀ yá. Bisimilayi ramọ́ rọyìn, ara mọ́ rọyìn.
Bismillahirrahmanirrahim. Alhamdulillahi Rabbil alamin.
Wọ́n ní sáwọn kí ló ń ṣe máa mọ́ ọdún káràmọ́ òṣì tó tún parọ́. Àbọ̀dọ̀ rẹ̀ kọ́ ló ń scott sí. Ẹ mo mọ bá mo mọ̀. Hello, àfi bá ibi tó wà yẹn náà service apartment ni. Ẹ mo kó frame wa ni.
Ah, Alhaji.
Mo set ẹ ní wá jọjú. Ẹ location náà pẹ̀lú ẹ. Mo set ẹ ní mọ́tò ta yẹn mi kọ́ mo ní o. Dẹ̀ǹgẹ̀ post. Ẹ wo ṣe wo mọ́tò ṣe forúkọ mi bẹ́ẹ̀.
Ah.
Ẹ awòràwọ̀ mi ṣe research mo ṣe homework mi débẹ̀ ni. Ìwọ ò dẹ̀ ṣe kọ́kọ́. O kò wá múró kalẹ̀. O tún wá parọ́ ẹ̀ kò. Ah! Ó bẹ̀rù Ọlọ́run o. Mi ọ̀rọ̀ bínú kọ́ mi bínú. Wá wo bí ọmọ bá. Ẹ sórí ìgbà mi ilé ayé àkọọ́lẹ̀ ṣàgbà ohun gbogbo.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ti lè kọ́ kó máa ṣáájú mi lówó.
Bẹ́ẹ̀ni.
Ó possible kó pàdé máa yé tó máa fà ẹ́ lọ́wọ́ sókè tó máa gbé ẹ sínú ọlá. Jọ ọkọ mi má gbàgbé mi o. Àti di business partner máa ṣe wá.
Okay.
Bọ̀dá àdúgbò ẹlẹ́gbọ́n àdúgbò ni mo wá sí ẹ. Fọ̀rọ̀ fífẹ́ lẹ́mi kó béèrè ẹ̀ mọ́. Ṣé ò ń gbọ́ mi?
Okay.
Àwọn amọ̀nà nídàkejì ó lè jẹ́ mi náà ni máa pàdé máa yé tó máa fà mí lọ́wọ́ sókè. Èmi náà mú ẹ mọ́ra. Mo lè ṣe wà material ni ẹ. Ọlọ́run fi rọ́rọ̀ ẹ lọ́rùn. Ní ilé ayé tó wà tó bá rí ẹ̀dá tó parọ́ ju ẹ lọ, ìjọba mi sú ẹ, máa sanwó lọ́yà.
Ah.
Àmì ò natural ni ó lẹ́bùn irọ́. Irọ́ yẹn gbé ẹ gan, ó mọ̀rọ̀ pa.
Ẹ ọkọ mi, má bínú, kí lorúkọ ẹ gangan?
Alhaji, ẹ má worry, ẹ jẹ́ kí mi máa lọ. Kò gbèmí bí yìí nìyẹn, kò máa gbèmí bò
Àwọn máa gbé ẹ, o mọṣẹ́, tó bá ti wá gbé ẹ náà, mo ń gbé ẹ débẹ̀. Máa jẹ́ kó gbé èmi náà, má gbé mi ti sẹ́gbẹ́ kan o. Jẹ́ kó jọ gbé ọ yẹ gbégbégbé ni.
Kíkàrí mi lọ.
Ah, of course, ọmọ ìgboro, ẹ jẹ. Ah! Ọmọ oró mi, má tún fi yọ sí.
Ọ̀rọ̀ rẹ̀ mọ̀mọ́ fàmójútó. Tìmùtìmù rẹwà ṣùgbọ́n ó kẹ́gbin dà sínú.
Oyin kan, ladies night club queue yẹn, jẹ́ ká make sure pa lọ.
Kí ló ń ṣe ẹ́ tó wá yan irọ́
Ṣó máa make sense ṣá?
Mami, Àdìsá tó ti ń disturb mi, ó lóun á náwó, òun á ṣe
láàyò? Ee, ó
Nǹkan
gbogbo
mà ṣe
tí mi ṣáà wọlé ni.
ẹ̀, á dẹ̀ ra drink.
ó mà ṣe o.
Always well.
Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀.
Ó mọ̀ ṣe ẹdìyẹ funfun mọ́ra ẹ̀ lágbà o. Mo ní ó mọ̀ ṣe, ó mọ̀ ṣe. Kí ló dé tó yanrọ́ láàyò?
Ramat. Ramat. Ramọ́tù ọ̀rẹ́ mi. Èmi ò mọ̀ o.
Bóyá ta ti lọ́mọ wálé.
Ìta ti lọ́mọ wálé.
Ramat!
Lọ́bọ̀ rẹ̀. Lọ́bọ̀ rẹ̀. Lọ́bọ̀ rẹ̀.
Ramat! Ìyàwó Alhaji.
Ọ̀rẹ́ mi rántí kí ìṣá ẹ̀.
Hajia Ramat.
Sorry, Mọ́gìrì.
Okay, 3 minutes. Okay. All right, no problem. Mo wà ń lè, mo wà ń lè. Okay. Mo kàn dé kí n kàn get ready.
Oyin kan.
I'll call you back.
Ṣé nǹkan tí mo bá ẹ sọ nìyẹn?
Má bínú. Actually, èèyàn kan ló ń wá mi bọ̀. Ó dẹ̀ lóun fẹ́ gbé mi jáde.
Tí mo dẹ̀ ti sọ fún ẹ látọjọ́ pé èmi àti ẹ máa jọ débi tí mo fẹ́ lọ yìí.
Má bínú. Bóyá kó sọ fún Ramat kẹjọ lọ. Ilé tó tẹ̀ fi ń kájọ kájọ ibi yóò máa túra ká.
Èèyàn tó ń kájọ. Anyway, Ramat.
Oh, sorry. Hello? Okay, I'm on my way.
Ah, oyin kan. Ramat. Kí ló ṣe ẹ̀ náà ó dẹ̀ túraká? Anyway, mo fẹ́ sáré lọ rí Alhaji kan fún little contract kan. So mi ò mọ̀ bóyá o lè tẹ̀lé mi.
Alhaji kan?
Yeah.
Ibo níbẹ̀ ṣé àní pẹ́?
Àní pẹ́. Mo kàn fẹ́ kí o tẹ̀lé mi lọ ni, so bóyá wà tẹ̀lé fi yẹn sọ nǹkan tí wọ́n ṣe é fún mi.
Kò sí nǹkan kan tó ṣe mí. Jẹ́ kí n
Dìde now, I'm running late.
Jẹ́ kí n change.
Okay.
Ó bọ̀.
Ramatu! Ọ̀rẹ́ mi, future wife Alhaji. Alhaji, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín ní orí fóònù, ọ̀rọ̀ duplex tí mo bá yín sọ pé boyfriend mi fẹ́ rà fún mọ́mísí ẹ̀ yẹn, ó fẹ́ fi ṣe surprise gift fún wọn ni, kò dẹ̀ sí ní Nàìjíríà. So ẹ má bínú pé mo fẹ́ pa òwe níwájú yín o. Àwọn Yorùbá náà ló ní anamọ́ kí n nulẹ̀ tó ṣe bí òwe o.
Wàá rí mi pa.
So àmì, so torí ẹ jọ̀ọ́ ẹ bá mi load ₦5 million lé owó yẹn lórí. Bẹ́ẹ̀ni.
Tó ìyẹn ò ń ṣe wàhálà, ṣùgbọ́n èmi àbẹ́ lóde torí ibi èèyàn bá ti ṣe òun ló ti ń jẹ. Ìwọ ṣáà sọ fún un pé 85 million la fẹ́ tà, èmi á yọ 5 orí ẹ̀ fún ẹ. Ìyẹn ò ń ṣe wàhálà rárá, ṣùgbọ́n. Àmọ́ èwo ló fẹ́ nú gbogbo ẹ̀ torí mẹ́ta la ní gẹ́gẹ́ bí n tí mo sọ fún ẹ lórí fóònù. A ní ní Márọ̀kọ́, a ní ní Àjọbọ, a dẹ̀ ní ní Ìkẹjà. Yìí tó bá wá fẹ́ ń bẹ̀ òun ni kó jẹ́ kí n mọ̀.
Èmi wò pé Ìkẹjà yẹn wà òkè, àbí? Ìkẹjà yẹn wà òkè because ó máa bọ́ sí gbangba.
Ẹ ṣé wàá rí, èmi ò bá gbà mọ́ràn pé kó mú ti Márọ̀kọ́. Ṣé orí ìtọ́ wà ń Kẹjà? Ẹ mo ń ronú bíi pé mi ò fẹ́ tà mọ́. Mo fẹ́ kọ̀ọ̀kan sí, mo fẹ́ fún àwọn ìyàwó mi méjèèjì, mo fẹ́ fi ṣe surprise fún wọn. Ẹ ìyẹn surprise gift.
Lọ́jọ́ birthday wọn.
Ah, that's so nice of you. Aláàjì, ẹ̀yin àti bẹ́ẹ̀ ṣe máa ń tọ́jú àwọn ìyàwó yín.
Ah, ẹni bá ti ṣe wúrẹ́ mọ́lẹ̀, aṣọ rẹ̀ onípa kí bàbá tọ́jú yín, báwo lẹ ṣe fẹ́ dúró?
Bẹ́ẹ̀ni. Ó yé mi, ó yé mi, kò sí wàhálà, máa lọ fún ti máa rọ̀kọ̀.
Alhaji.
Alájà.
Ṣé ẹ ní ju ìyàwó kan lọ ni?
Ah, ìyàwó méjì lọ́lọ́run jogún fún mi, àwọn ìyàwó méjì tó rẹwà. Bí mo dẹ̀ ṣe ń ṣe yìí, ó jọ pé mo tún sì máa fẹ́ sí tó bá wù mí.
Inshallah.
Masha Allah.
Gẹ́gẹ́ bí Mùsùlùmí òdodo, Ọlọ́run gan fọwọ́ sí i.
Bẹ́ẹ̀ni.
Tí ọmọkùnrin bá ti lè fẹ́ ju ìyàwó kan lọ, as long as ó lè tọ́jú gbogbo wọn bákan náà. Bismillah.
Ohun tó máa jẹ, ohun tó máa mú, àdániwáyé ti ṣe.
Bẹ́ẹ̀ni. That's so thoughtful of you. Imagine, ẹ fẹ́ ṣe surprise fáwọn ìyàwó yín. Ẹ fẹ́ ra ilé méjì fún àwọn méjèèjì.
Bẹ́ẹ̀ wá. Wọ́n tiẹ̀ ti mọ̀ rárá, surprise ni mo fẹ́ fi ṣe torí birthday mate ni wọ́n.
Eh.
Sórí tó bá máa bá wọn báyìí, ó máa ṣọ́ọ̀kì wọn, ó máa dàbí ìgbà tí tírélà gbá kẹ̀kẹ́ ní gbáà.
Ah! That's so thoughtful of you.
Wow.
Wow. Ha! I love that o. Ṣé o rí pé irú ọkùnrin, irú ọkọ tí àwọn obìnrin yẹ kó máa fi tọrọ ọkọ ni Alhaji ni?
Bẹ́ẹ̀ni, irú wọn ni.
Àwọn ìyàwó yín ní luck gan-an.
Báwa.
You're so lucky.
Yeah, they are. They are. He's a blessed man. Wọ́n dẹ̀ máa ń ṣe déédéé.
Yes.
But Ramat, what's the meaning of this, for God's sake?
Eh? Kí ni mo ṣe?
Kí ló ṣe? Kí ló ṣe ẹ́ gangan náà? Wọ́n ní
Ó tó, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀. Ẹ́ má ṣe bẹ́ẹ̀, jẹ́ kó bá mi sọ̀rọ̀.
Tí Alhaja àti Alhaji bá ti pàdé.
Kò sí gírì, sàlámà lèkú ló kù.
Walaikum salam.
Kí ni? Kí ló ń pa ẹ́ gbé? What is wrong with you?
Dérayọ̀, kí ló ṣẹlẹ̀? What did I do?
Kí ló ṣe?
Ṣé bí mo kàn appreciate Alhaji ni?
Òun appreciate Alhaji. Mo mú ẹ wá síbí pé kò sìn mí wá kí n sáré wá fún meeting. O dẹ̀ ti ń ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́. Ó yẹ ń gé lọ́wọ́ ló ń bọ̀ rùkà. Ó ṣe joyè amójú má mọ́ra báyìí.
Má ṣe bẹ́ẹ̀ o. Kò dá o. Kò dá o. Kò dá o. Ó sì débi, ó sì rí mi, Aláàjì lèmi, alájà lòun. A connect mọ́ra wa.
Alhaji, ó yé mi, Ọlọ́run ó yé mi ju bẹ́ẹ̀ ṣe sọ lọ. Ẹ ṣé gan ni.
Ó mọ̀ pé ní mú ní mọ̀ ni. Èèyàn ló mú ní mọ̀ èèyàn. Ìyá mi, òun ló mú mi mọ bàbá mi o.
Bẹ́ẹ̀ ni Alhaji.
Ìwọ ló mú mi mọ̀ òun báyìí.
Ẹ lè parọ́ o.
Ẹ wò alájà,
Alhaji.
máa fún ẹ nọ́mbà mi.
Oh.
Èmi àti ẹ máa sọ̀rọ̀. Ẹ ṣé o wá rí wọ? Òbí tiẹ̀ náà àgbo. Owó tó ní lòdù, màá bẹ́ẹ̀ ṣe ní 6 million.
Ẹ ṣé gan ni Alhaji.
Oh, Alhaji.
Ẹ ṣé gan ni.
Wọ́n tẹ̀ ẹ́.
Jazakum like Iran.
Àmì.
Àní tí ò bá ń ṣe pé kinní ni kí ọwọ́ ò fẹ́ yé mi mọ́, kí ni gbogbo drama tó lọ ń ṣe lọ́dọ̀ Alhaji o?
Dérayọ̀, kí ni mo ṣe? Kí ni mo ṣe? Ṣé bọ́ lọ́rọ̀ mi ni mo rí, mo dẹ̀ ní kí n bá wọn ṣeré.
Ta lọ lọ́rọ̀ ẹ̀? Ta lọ lọ́rọ̀ ẹ̀? Want it to be ìyàwó Alhaji at all cost. Bisimilayi, Ramotulilai, salam aleikum, aleikum salam. Tó bá ṣe pọ̀ rẹ̀ mi ló jẹ́ ní mímọ̀ ọkọ tí mi bá ṣe fún ẹ.
Ní sùúrù, Dérayọ̀, ní sùúrù.
Because kò make sense, kò make sense sí mi mọ́ sẹ́.
Ọ̀rọ̀ yìí ò le tó bó ṣe ń ṣe yìí, ọ̀rọ̀ yìí ò le, ní sùúrù.
Ó lè jù bẹ́ẹ̀ lọ.
Ṣé bó ọ̀rẹ́ ọ̀rẹ́ mi náà ni?
Ta lọ̀rẹ́?
Ọ̀rẹ́ ọ̀rẹ́ mi ni wọ́n, Alhaji náà.
Inú ẹ bí mi. Ah, mi dẹ̀ tètè fura ni o. Mi tètè fura ni o. Gbà tó ti ró dẹ́dẹ́ tó ti kọ̀ dúdú. Ibẹ̀ ló yẹ kí ti fura sí ẹ, kí ti sọ fún ẹ pé kò sí gèlè wèrè orí ẹ tó dé yẹn. Inú bí mi.
Tipá tí kùkù ní.
Rámọ́ kò ní bàjẹ́ fún ẹ láíláí. Màá tọ́jú ẹ dáadáa o. Aláàjì tèmi ò fẹnu ṣe rárá. Sórí ìwọ náà mọ̀ ẹ̀sìn mi. Jẹ́ kí n sọ pé ẹ̀sìn wa ó ní òfà igbá sí náà. Ìdí tèmi ṣe fẹ́ fẹ́ ẹ gangan sílé nìyẹn. Kó wálé o, ilé ọkọ ẹni là kó wá. Wàláhì, tàláhì, súnmọ́bí láìláì ìláhùwà. Ó ní kábàámọ̀ pò fẹ́ mi láíláí. Ẹnu tèmi pọ̀ kẹ̀. Èmi ò mà kì í ṣe olówó ọ́díò mọ̀ ni. N tá a bá pa máa ṣe, a máa ṣe ni.
Inú ẹ̀ á dùn dálẹ́. Ó ní ṣòfò láéláé. Ọlá Rasulullahi sallallahu alaihi wasallam. Bó ṣe máa jẹ́rìí yẹn o.
Mo fẹ́ dìyàwó Aláàjì.
Ah,
Ó di dandan.
ibi má jáyé dé. Ayé gan á mọ̀ pé mo jẹun.
Ah ah, Ramat, mo rẹ̀ ń bá ẹ sọ, o ò fẹ́ gbọ́, o ò fẹ́ gbà. Mo ní mo ti rí ẹ tó ń dẹrù kiri látànà, ibo ló ń lọ? Tó bá tiẹ̀ wá fẹ́ lọ sílé ọkọ, jọ́ ti torí Ọlọ́run, ṣé o ò ní ṣèyàwó kan tó lọ ni?
Ah, kí ló mí pé ṣe mi ní ṣèyàwó kí n tó lọ? Anyways, tó bá yẹ pé nǹkan tó fẹ́ gbọ́ nìyẹn. For your information, mo ti ní ọkọ tí mo fẹ́ fẹ́, mo ti ní adé orí, mo ti ní olólùfẹ́ ọkàn mi. Mo dẹ̀ ń lọ sílé ẹ̀ láàárọ̀ ọ̀la. Mo ń kó gbogbo ẹrù mi lọ sílé ẹ̀ láàárọ̀ ọ̀la.
Ah!
Bẹ́ẹ̀ ni.
Ramat ń lọ lé ọkọ láì ṣe ìyàwó Sàrà.
Mo ń lọ lé ọkọ. Ah, kí ló mí pé láì ṣe? No, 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 I cannot welcome that. I will not take that. Kí ló mí pé láì ṣe ìyàwó Sàrà? Kí la gbé, kí la jù? Ah, èmi ò like ẹ o, má bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ṣé torí pé ó wá gbà mí sílé, ó wá mi kó bá sọ̀rọ̀ sí mi ṣákaṣáká ni? Kí ló ṣẹlẹ̀ náà? Tó bá jẹ́ yẹn ní dílé ẹ̀ mú o, má jẹ́ kínú bí mi jù o. Tó bá dánú bí mi, má pe káàbù sí, má dé máa lọ sílé ọkọ mi right now, right this minute.
Kí ló sọnù lọ́wọ́ ẹ tó ń wá kiri?
Ah, mo ń lọ fún ẹ láàárọ̀ ọ̀la nìyẹn, ó dẹ̀ tán nìyẹn, nonsense. Kí ló ṣẹlẹ̀ náà? Wàá ṣáà máa sọ̀rọ̀, wàá máa sọ̀rọ̀, wàá máa sọ̀rọ̀.
Kí ló sọnù lọ́wọ́ ẹ tó ń wá kiri?
Ramat,
Wọ́n mo ti fi ilé ẹ lẹ̀ fún ẹ.
Kí ló ṣe ẹ́ tó sórí àgbéjẹmọ́wọ́?
ṣé kò ṣe pé nǹkan ti ṣe ọmọdé yìí?
Túláàsì kọ́ la fi dìyàwó Aláàjì.
Ṣé kò ṣe pé ọpọlọ ẹ̀ ó ti Ramat!
Kò sáṣọ tó dá tó rárá gbé.
Tó bá tiẹ̀ wá ń lọ lé ọkọ, èwo nìyàwó Sàrà?
Arẹwà nìyẹn, ọmọbìnrin.
Hey, oríṣiríṣi.
Ọ̀rọ̀ rẹ̀ jọ mí lójú o, ó ṣe mí ní kàyéfì o. Ṣé tipá tí kúùkù wá ní? Ayé yìí ò lé o, ayé yìí ò lé.
Ah, mini estate Alhaji ni mo wọ̀ yìí o.
Àwọn ọmọ ènìyàn lásàyè dógùn.
Ah, ẹ wo ilé, ẹ wo environment, ẹ wo ọkọ̀.
Ayé yìí ò lé, ayé yìí ò lé.
Ah,
Àwọn ọmọ ènìyàn lásàyè dógùn.
so young, handsome and rich.
Kí ló ń jó ẹ lọ́wọ́ tó lè fi jólẹ̀?
Ilé tí mo wọ̀ yìí o, kò sẹ́ni tó lè bá mi sọ. Mo máa di Mario síbí báyìí ni, wàláì tàláì.
Kí ló ń ṣe ẹ́ tí ò ṣe nìkankan rí o? Ó fẹ́ kí wọ́n pè ẹ́ ní ìyàwó Aláàjì. Bàtí kọ́ pamari la máa rí kò lè yẹ o, kò lè yẹ o. Àkọsílẹ̀ kò lè
Ṣé máa lẹ́gbọ̀ọ́ pé èèyàn ń kọ́lẹ̀kùn mi?
yẹ.
Ah ah!
Salam alaikum.
Aleykum salam. Máa wọlé bọ̀, máa wọlé bọ̀. Bí kalẹ̀ sí.
Ẹ kúlẹ̀.
Ẹ̀yin ìyàwó mi, á dà fún yín o, kò ní bàjẹ́ láíláí. Àmínátù, Rọ̀kìbátù, Ràmọ́tù rè o, ìyàwó tuntun tí mo fẹ́ fẹ́. Ah, ẹ má bínú, ìyàwó tuntun tí mo ti fẹ́ wọlé tó máa má bá wa gbé, láàjọ máa má kọ́ mọ̀ lùbọ̀. Ẹ fà mọ́ra wo bí àwọn ìyàlé ẹ̀ nìyẹn o.
Aláàjì, nígbà wo lẹ́sìn ìyàwó tá a mọ̀?
Ẹ alájà,
Ó wàá gbà mí Àmìnà.
Èwo ni kán gbọ̀n yín bàjẹ́ wà ń bí ni èmi rèé ẹ̀yin rèé ní gbọ̀n yín.
ẹ wo bí àtọ̀tún àtòsí ṣe rí gbà tá a ṣe gbéyàwó èèyàn fi yẹn lẹ̀. Ìgbà tí mo mú wọlé ní kẹ́ ẹ jẹ́ kó count kẹ́yìn wá plus ẹ̀ pé ìgbà yẹn ló dé o, táwa bẹ̀rẹ̀ sí ní jọ gbé. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí n gbé kọ́ọ̀lù kọ́sọ́mà, mò ń bọ̀. Ẹ fara yín mọ́ra o, ẹ lọ.
Sọlọ́ àlànà bí Kẹ̀rìm. Ẹ dákun kí wọ́n pokọ yín náà. Rámọ́ àbí? Ẹ káàbọ̀ sí àárín wa ní àyìn. Àsìkò tẹ́ ẹ dé yóò sàn wá sówó, yóò sì sàn wá sáyọ̀.
Àmín.
Dáadáa ní àárín wo gùn o.
But ẹ jẹ́ kí n correct yín. Ṣẹ̀rí, orúkọ tèmi ni Alhaja Ramat. Ẹ ṣáà rí ẹ̀yìn Mẹ́kà lẹ́nu mi.
Ṣé olóyún Mẹ́kà ni?
Bẹ́ẹ̀ni.
Ah, jẹ́ òwò fẹ́yìn rẹ̀. Ṣe dáadáa.
Ó nìyẹn. Ó wà ń bẹ̀.
Alájà, ó mọ̀ lóyún Mẹ́kà.
Mi wá ní kẹ́ni. Kí la wà rírú ẹ̀rí?
Tó túmọ̀ sí wípé mi ò ní láti ṣe máa sọ fún yín bẹ́ẹ̀ ṣe máa address mi.
Kó tó di pé ẹ mọ̀. Ṣé rí nínú ilé yìí, kò ní sí problem rárá rárá tí ẹ bá ti fún mi ní problem. Nítorí jẹ́ ń gbádùn ló máa gbádùn. Ṣé wá rí kò jẹ́ ń gbádùn, òun náà ò ní gbádùn o. Ah, mi ò sọ́rí láti sọ.
Àmìnà, ó mà lóò ní gbádùn.
Ẹ̀yin ní báyọ̀ àtàwọn aráàlú rẹ̀.
Ṣé rí ẹ̀yin ìyálé mi, tí ẹ bá ti lè fún èmi Alhaja Ramat ní ààyè láti gbádùn ọkọ wa Alhaji Ìṣọ̀lá, kò ní sí wàhálà rárá rárá, wàláì gbogbo nǹkan máa máa lọ nírọ̀rùn nínú ilé yìí ni.
Wàláì.
Tàláì súnmọ́ bí láì yóò sì máa ṣe wúwà láì láì lálà wúlá láì lálà wúwà láì láì lálà wúlá láì lálà wúwà láì.
Ó tó kíde.
Ẹ bá yóò bú ànábì ni.
Sallallahu alaihi wasallam, ó ti tó bẹ́ẹ̀. Ṣé ìṣẹ̀pọ̀ ń kọrin bú ẹ?
Ó dà bẹ́ẹ̀.
Ẹ gbọ́dọ̀ ránjú mọ́ ohun tó bá dún bí egungun kó dún bí ìkòkò mọ́ wọn. Kí ló ṣe yìí?
Kò burú.
Àbí kí ni tó ń ṣe yìí ti dé? Ẹ lọ máa gbóyún o.
Mo ní pápá kan ò tipátipá, ẹ bá mi wá lóko tipátipá.
Má bọ̀. Má kọ́ ránjú mọ́ ẹ o. Tó bá dún bí ìkòkò kó dún bí egun.
Mo lè fipá bá mo lè fipá fi lóyún.
Ẹ ṣé jàre Alhaji.
Sàlámù káọ̀là mi rọ́bì rọ̀yìn mi sàlámù ká.
Òun ọwọ́ mi ò tó máa fi gángan Pékélé
Níwọ̀ yìí náà.
Kí ni?
pékélé arúgbó jẹ gbèsè ta ni ó san.
Ẹ̀ ń ṣe mí, ẹ̀ ń fẹ́ mi, kẹ́ ẹ sọ ara yín.
Mo ní tí mo lódò.
Ẹ wá ń pè é ọmọ lẹ́yìn Mẹ́ka. Eyín Mẹ́ka tán tà ní mẹ́ta tẹ́ńkọ̀bọ̀ ń bẹ̀rẹ̀, tán dà lẹ̀ tán fẹsẹ̀ gbá káàkiri títì.
Tó ń sá fún fàájì,
So wá fẹ́ nà mí ni àbí bò wá ni?
Ta ni ó nà yín?
ó tún fẹ́rẹ̀.
Ẹni tó jókòó sẹ́gbẹ̀ẹ́ yín tí ń halẹ̀ mọ́ yín sẹ́rí nǹkan wí sọ̀rọ̀ rẹ̀ ni.
Ó kàn pa. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí èmi nìkan ló yé, ó ti di pa.
Èmi idán fúnra mi. Tí ìgbín mi bá tẹnu mọ́gi, ó máa ń gùn ni. Mi lé nǹkan rí kí n má bà. At least, mo ti di ìyàwó Alhaji. Bó tiẹ̀ jẹ́ pé wọn ò tọrọ mi legally. Wọn kò bàjẹ́, nothing spoil. Alhaji.
Alájà Ramọ́.
Alhaji.
Láì sí ṣọ́ wa.
Báwa wa.
Kò ní bàjẹ́ fún ẹ.
Àmín.
Mo ní sọ fún ẹ ni o. Gbogbo ohun tó o bá mọ̀ pọ̀ òun ẹ̀ tó o fẹ́ tó wá láti inú ọkàn ẹ, má resistance o. O ò gbọ́dọ̀ resistance láti sọ fún mi. Gbogbo ohun tó o bá fẹ́ pátápátá òun lè máa ṣe fún ẹ.
Ó ti yé mi Alhaji, kí n má hesitate láti sọ gbogbo nǹkan tí n bá fẹ́.
Ó yẹ ìwọ ló máa wá kọ́ mi díẹ̀díẹ̀.
Alhaji, ó ní nǹkan tí mo fẹ́.
Ẹ Alájà, kí làwọn nǹkan tó o fẹ́ jẹ́ kí n mọ̀?
Alhaji, mo fẹ́ change wardrobe mi. Ẹ mọ̀ pé status mi ti yàtọ̀. Mo ti di ìyàwó Alhaji. Mo dẹ̀ need láti máa dress.
Wardrobe.
Mo fẹ́ ra àwọn aṣọ tuntun.
Ṣáà ní ṣá máa kọ́ mi ni? Kọ́lọ̀ wo? O fẹ́ kọ́lọ̀ yìí ni?
Irọ́ Alhaji, ó túmọ̀ sí wípé mo fẹ́ ra àwọn aṣọ tuntun. Mi fẹ́ lo àwọn aṣọ tí mò ń lò tẹ́lẹ̀ mọ́.
Ìyẹn lẹ́ ń pè ní wardrobe.
Bẹ́ẹ̀ ni Alhaji.
Ṣé mo tó fẹ́ nìyẹn?
Bẹ́ẹ̀ ni Alhaji.
Èmi àgbé ẹ lọ, àbí kí n lọ, àbí kájà lọ. Ṣáà máa ná 10 million ni.
Kò yẹ ká ná tó bẹ́ẹ̀.
Kò yẹ ká ná tó bẹ́ẹ̀ kí wá lóde tó ń dààmú. Owó wà nílẹ̀ lọ ní ṣẹ̀kẹ̀rẹ̀.
Ẹ ṣé Alhaji.
Ìjọ torí Ọlọ́run sọ, kí ni ohun tó ti fẹ́?
Ah, ó ṣe kọ̀ọ̀kan o. Alhaji, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ ra mọ́tò fún mi. Ẹ mọ̀ pé kò dá bí mo ṣe ń fi ẹsẹ̀ rìn káàkiri àbí kí n máa gbọ́kadà káàkiri ni èmi odidi ìyàwó Alhaji. Màmá wa fẹsẹ̀ rìn káàkiri kí n máa gbọ́kadà kò dà bẹ́ẹ̀.
Kò yẹ kó rí bẹ́ẹ̀ lóòótọ́ fún ìyàwó Aláàjì.
Bẹ́ẹ̀ ni Alhaji.
Ìyàwó Aláàjì tiẹ̀ tó wá ṣáná.
Ah,
Ìyàwó Aláàjì tiẹ̀ tó jẹ́ ó ṣá prápra.
bẹ́ẹ̀ ni Alhaji.
Ìyàwó Aláàjì tiẹ̀ tó jẹ́ ó ṣá nọ́mà. Tó bá rí ẹ̀ ó yẹ kó mọ̀ pé à ìyàwó Aláàjì ló dé yìí.
Ìyàwó Alhaji. Bẹ́ẹ̀ ni.
Ó fẹ́ mọ́tò.
Bẹ́ẹ̀ ni.
Consider it done. Gbà bí mo ṣe sọ fún ẹ.
Kí n consider it done.
Ó yẹ.
Ẹ ṣé Alhaji.
Irú mọ́tò wo ló wá fẹ́?
Mo fẹ́ mọ́tò tó ní space, tó tóbi. Mo like mọ́tò tóbi.
Kò sí wàhálà, consider it done. Inú tó tún fẹ́.
Ṣé rí mọ́tò yẹn? Mo fẹ́ jẹ́ kó ní special customized plate number.
Kọ́sítọ́mù ní dá ìdúró tí ń bá ra mọ́tò fún ẹ, ó mọ̀ mí ná.
Alhaji, kò ń ṣọ̀rọ̀ custom rárá.
Ọ̀rọ̀ kí wá ní?
Mo fẹ́ jẹ́ kó jẹ́ pé plate number tó máa wà lára mọ́tò yẹn, wọ́n máa kọ orúkọ sí ni. Ẹ ti mọ irú àwọn plate number yẹn.
Àwọn plate number tó máa ń kọ̀rúkọ sí.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn lẹ́ ń pè ní costume.
Bẹ́ẹ̀ ni, customized.
Kò sí wàhálà lórí ẹ̀. Ó dẹ̀ jọ sọ́n tó tún fẹ́.
Alhaji. Ṣé ó pọ̀ tó yẹn ni?
Ó pọ̀ jù bẹ́ẹ̀ lọ, aṣọ ni mo fi bo. Ṣẹ̀kẹ̀rẹ̀ owó ń bẹ lọ́wọ́ mi. Èmi Alhaji Ṣọlá. Láti bí tó fi délé Haúsá, kò sẹ́ni tí ó mọ̀ pé ó wà lọ́wọ́ mi. Ṣé wàá rówó tí mò ní torí irú yìí ni o. Èmi àfọwọ́bá ìjẹ́ gidi. Máa tọ́jú ẹnu ẹ̀ á dùn. Tó bá tún fẹ́ mọ́ ni kó o dárúkọ èmi àṣẹ.
Mo ti ṣoríire o. Èmi gangan ni ìyàwó Alhaji.
Ìwọ lọ rí jìnnà. Kò sí wàhálà, ṣùgbọ́n.
Ẹ ṣé gan ni Alhaji, mo nífẹ̀ẹ́ yín o.
Èmi lè fi fẹ́ràn ẹ jù. Mo fẹ́ràn ẹ bí èyí ṣe ń fẹ́ràn ẹnu. Kò ní bàjẹ́ fún ẹ. Wà á bí sọ wà bí wàlẹ̀. Ẹ bó ṣe máa jẹ́ rí.
Èmi ló yẹ. Ọmọge tó mọ yáyì tó ń sá fún fàájì torí kò fẹ́ fàlàájì ó tún fẹ́rẹ̀ ájì. Ọmọge tó mọ yáyì tó ń sá fún fàájì.
Hello, ọkọ mi. Alhaji. Alhaji, ẹ ṣé gan ni, ẹ kú tọ́jú mi. 3 million naira lẹ send. Oh my God, ọkọ mi. Ah, ẹ ṣáà ń bà mí jẹ́ ṣá. Oh, thank you so much. Ẹ ṣé gan ni. You don't mean it. Mọ́tò mi máa dé ní next week. Ah! I am so happy. Ọkọ mi, ẹ ṣé. Bọ̀ Alhaji, ẹ má gbàgbé nǹkan tá a jọ sọ o. Plate number tí mo sọ fún yín pé mo fẹ́, ìyàwó Alhaji number 1 lẹ máa kọ sí. Ah, Alhaji. Ṣé nítorí àwọn ìyálé mi? Ó dáa, ó dáa, kò sí wàhálà. Kò sí wàhálà. Ẹ ṣáà bá mi kọ ìyàwó Alhaji sí. But capital letter ní kẹ́ fi kọ ò, kẹ́ jẹ́ kó bold dáadáa. Ìyàwó Alhaji kó clear gan ni o. Ẹ ṣé ọkọ mi. I love you so much. Ó dàbọ̀. Alhaji.
Ìwọ ọmọbìnrin. Ìwọ ọmọbìnrin yìí, dákun sú ara rẹ. Owó fẹ́ wa lọ́kọ. Ó tún wá fẹ́ máa gùn wá gàràgàrà. Ibo lọ sí wá gan sọ nọ́mà sá, ọmọ nọ́mà.
Àmínà, Àmínà, fílẹ̀ kò gbọ́ ìtàn wọ̀lúmọ̀tẹ́ ni tó ní ṣe ló mọ̀ wọn ara rẹ̀ ni.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé mo súnmọ́ yín ni? Àbí mo wọnú yàrá wá bá yín? Ṣé bí living room bí báyìí mo wà, living room ọkọ mi ni mo wà. Nítorí tó bá yá ń sìn, wọ́n máa sọ pé ìyàwó ó ń yájú sáwọn ìyálé ẹ̀. Ẹ fi mí sílẹ̀ o.
Dákun sísè inú ọkọ ìwọ ló wà.
Ọkọ mi.
Ọkọ ìwọ lọkọ rẹ.
Alhaji Ìṣọ̀lá.
Ó mọ̀ sí o, bí ìbá ṣẹ̀sìn àti Mọ́kà àti Mọ̀dínà tí mo ti tẹ̀. Ìbá fi ọ́ ṣẹ̀sìn lónìí ni bí ìbá ṣẹ̀sìn. Ìwọ òbí tí owó òkèrè òkèrè jù wájú mi, ìlú ọ̀pá.
Àmínà, mo ní òfin ilẹ̀.
Ilẹ̀ mi lọ́tà ń pẹ́ dandan.
Mo ní òfin ilẹ̀.
Ìyá àgbà.
Ta nìyá rẹ̀ sórí rẹ̀ ò burú. Àmínà, fi ilẹ̀ sórí akèrègbè rẹ̀ báyìí ní ojú ibi tá a sokùn mọ́ lọ́rùn rẹ̀.
Àlè wa ní sùúrù dàkèrègbè. Èmi ò lè ní sùúrù dàkèrègbè bí mo ṣe wà yìí, sẹ́ẹ̀rí bó ṣe wà yìí, ẹ jẹ́ ń lu nǹkan lẹ́kọ̀ọ́. Kó kẹ́kọ̀ọ́ kó kọ́gbọ́n.
Ẹ ṣe yọ pankẹ́rẹ́. Kán wá ní talẹ̀ fẹ́ náà kẹ́ nípẹ́ fẹ́ nà ọmọ inú yín.
Èmi ò lè pankẹ́rẹ́ lù ọ́.
Òṣì àti ranù.
Èmi ò lè pankẹ́rẹ́ lù ọ́, ìlú ọ̀ pírẹ́sì ṣé olówó mi bá láì nífọ̀rùn. Bí mo nà án fọ̀tí, àwọn ọ̀rẹ́ ò lọ ni.
Máa fẹjọ́ sùn Alhaji.
Alhaji èwo tí ìmùgbé lè fi ìyá ọgbà hàn rẹ̀. Ìyá hàn rẹ̀ ìwà máta tuntun ìwà fi rẹ ọ láwọn. Ò ní lè délé wí. Bẹ́ẹ̀ ni mo sọ, àmọ́ bí ń báyìí ló kù fún ọ. Tí n bá mú ọ, tí n bá mú ọ, ìlú ọ̀pá ni. Ẹ wo kò burú.
Kò sí nǹkan tẹ́ máa ṣe. Ìyálé mi.
Ní kíni?
Ìyálé mi.
Ta ni ìyá rẹ̀? Ó jẹ́ sọ́ra rẹ̀. Sọ́ra rẹ̀ ọmọ ń tọ̀. Ó ń tọ́. Ó wà ń tẹ̀lé báṣubàṣu. Alágẹmọ gan-an tí ń ṣera rẹ̀ jẹ́jẹ́. Ikú ń pa á. Ń bèlè tà sí ọ̀pọ̀lọ́ tí ń jọra rẹ̀ mọ́lẹ̀.
Kí ló ń jó ẹ lọ́wọ́ tó lè fi jólẹ̀?
Sure.
Ìyá àgbà, nǹkan tẹ́ máa sọ náà nìyẹn.
Kí ló ń ṣe ẹ́ tí ó ṣe nìkankan rí o?
Ẹ tí ì rí nǹkan kan. Ìkankan báyìí lọmọ wọ̀ ń yọ.
Ó fẹ́ kí wọ́n pè ẹ́ ní ìyàwó Aláàjì.
Ìkankan lẹ máa kúrò nílé yìí fún mi. Bó ṣe máa jẹ́ nìyẹn.
Bá ti kọ́ pamari la máa rí.
Ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé mo dúpẹ́. Ṣé ẹ rí ẹni ròyìn mi fún yín? Kò parọ́ mọ́ mi.
Ó mọ̀ pé mo capable. Ó mọ̀ pé irú kan ṣọ̀wọ́n láàrin òkúta. Ẹ̀yẹn ṣe báyìí. Ẹ fọkàn ara yín balẹ̀. Ọ̀nà gangan lẹ́wà ẹ wọgbó rárá.
Although Mr. Collins náà ti sọ a lot nípa yín, akọ̀fẹ́ wa assure yín pé there is no problem at all.
Àdúpẹ́, àdúpẹ́.
Bẹ́ẹ̀ni, ṣe rí Alhaji Ṣọlá tẹ̀ ń wò yìí, number one ni wọ́n nínú àwọn contractors tó wà nílẹ̀ yìí.
Wow.
Ah, Alhaji Ṣọlá wọ́n máa mọ iṣẹ́ ni. Wọ́n mọṣẹ́, wọ́n dẹ̀ mọ̀ èèyàn, wọ́n wà connected. Ṣẹ́rí, ẹ jẹ́ kí n shock yín. Ṣé lè believe pé Alhaji ni wọ́n kọ́ Aso Rock?
Aso Rock.
Aso Rock l'Abuja. Àwọn ni. Ẹ jẹ́ kí n tún wá shock yín again.
Okay.
Alhaji ni wọ́n gbé contract Third Mainland Bridge fún. Alhaji ò wà ráyè, wọ́n busy gan, wọ́n wá pé ọ̀rẹ́ wọn Julius Berger. Ìwọ náà gba ilé iṣẹ́. Bọ́ ẹ jẹ́ kí n sọ secret kan fún yín. Láàárín èmi àti yín ni mí ní kẹ́ lọ sọ fẹ́yàn mi o. Alhaji ni Julius Berger later pèpè ọ̀rẹ́ mi wá put me through àwọn nǹkan kan tí mi mọ̀, báwo ni alpha, báwo ló ṣe ń ṣe. Alhaji gan ló tún wá later bá wọn manage ẹ̀.
Alhaji. Alhaji yín funny gan. Ẹnu wọn dùn.
Ayé ló kún ṣe pé mò ń sọ̀rọ̀ lásán, mo serious o. Mo sọ̀rọ̀ eré. Ẹ dúró ná. Ṣé wọ́n Alhaji ìwà tẹ̀ ń wò yìí? Ìgbà tí wọ́n fẹ́ tú Kaaba kọ́, Alhaji ni wọ́n pè o. Alhaji.
Omi àsápá mi lọ́fun.
Oh, ẹ pẹ̀lẹ́.
Bàbá yìí.
Alhaji, ṣe rí Alhaji ti wà ń bójú, ó ti ń bójú, humility yìí náà ni. Wọn ò láì kan máa pariwo ara wọn, but ṣe rírò èmi tí mo jẹ́ ìyàwó wọn. Ah, èmi máa pariwo Alhaji torí wọ́n ní town Alhaji. Ẹ jẹ́ kí n tún wá sọ nǹkan kan fún yín. Ìgbà tí wọ́n fẹ́ renovate sàárè ànábì, Alhaji ni wọ́n pè.
Muhammadu.
Alhaji good gan ni.
Rasulullahi sallallahu alayhi wa sallam.
Allah.
Oh, wow.
It's so good.
Òpópó mọ́kà mọ́rọ̀rọ̀ àlìjáná nílé wa.
Alhaji.
Ìlú Mẹ́kà yìí làdùn. Ṣẹ́rí.
Ṣẹ̀rí number one ni wọ́n o. Ah, number one ni wọ́n.
Astagfirullah.
Kò sẹ́lẹ̀gbẹ́ wọn.
Astagfirullah.
Alhaji.
Astagfirullah. Subhanallah. Alhamdulillah.
Alhamdulillah.
Masha Allah. Ṣẹ́rí, ibi àbáde báyìí, ibi kẹ́ ẹ̀ sanwó ló kù.
Bẹ́ẹ̀ni.
Ìgbà wo lẹ máa send owó?
Kò lè pẹ́ rárá, títí 7 p.m. owó yẹn máa wọlé.
Nǹkan tí mo fẹ́ gbọ́ gangan nìyẹn. Ṣe rírú àwọn young couples bíi tiyín báyìí, ó yẹ kẹ́ máa bá rú Alhaji dòwò pọ̀. Torí olóríire làlhájì, wọ́n dẹ̀ máa kóríire ràn yín náà. Number one làlhájì. Number one Alhaji Ṣọlá.
Alhaji, in fact, kí n má parọ́ fún yín, nítorí Alhaji yìí, contract yín ti dà sí yín.
Alhamdulillah. Ẹ ṣé, mo dúpẹ́.
Masha Allah.
Alhaji, ṣẹ̀gbọ́n nǹkan tó sọ.
Ẹbí. Màmá retí owó 7.
Yes, sir. Kò sí problem.
Kò ní bàjẹ́. Ẹ ìyá mi.
Congratulations, ẹ kú oríire. Ẹ kú oríire pé mo lóríire o, ẹ mo lóríire dòwò pọ̀.
A máa ríra.
Yes, sir. Títí 7, má worry.
Ó dàbọ̀. Alhaji, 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 ẹ má máa ṣe báyìí, mi láìkí tí bá ti ń kàrà mọ́ yín, ẹ̀yin náà ẹ máa bá mi gbé. Tí bá ṣe ń lọ báyìí, kẹ́yìn náà máa lọ báyìí, kẹ́ máa lọ báyìí, kẹ́ máa lọ báyìí. Alhaji, ẹ má ṣe báyìí náà, ẹ jẹ́ ká jọ máa kàrà mọ́ ara wa. Ah.
Alájà! Iléyá.
Mo lè fipá mẹ́ṣin lódò.
Alhaji, Alhaji, ẹ ní sùúrù.
I must get what I want. Òun ọwọ́ mi ò tó máa fi gàngán fa. Pékélé pékélé arúgbó jẹ gbèsè, ta ni ó san? Mo ní ní mo ní ní mo
Kí ló wá dé tẹ́ ń sá lọ? Ẹ ní sùúrù.
Mo lóògùn mi lómi mu, mo fẹ́ di ìyàwó aláàjì. Ọmọge tó mọ yáyì tó ń sá fún fàájì torí mo fẹ́ fàlàájì.
Ẹ jẹ́ ṣáà ṣe
sùúrù.
Alájà Ràmọ́. Alájà Ràmọ́. Alájà Ràmọ́.
Alhaji.
Jọ, ẹ mélòó ni mo pè ẹ́?
Ẹ̀mẹ́ta lẹ pè mí, Alhaji.
Alájà Ràmọ́, òun parọ́ o. Ah! Òun pa dúró gbérù mi nù rọ́. Òun pa yàgò lọ́nà fèṣù nínú rọ́. Òun pa fótó nínú rọ́. Kíde. Ó dẹ̀ pa dúró rọ́ bẹ́ẹ̀ fáwọn kọ́sọ́mà tí mo wà láyé tí mi ò ti kú.
Irọ́ yìí ti pọ̀ ju alájà.
Aláàjì, irọ́ mélòó náà ni mo ti pa? Àti wípé àwọn irọ́ kan wà tó ní ládàá. Kò sí nǹkan tí mi ní ṣe láti fi make sure pé ẹ secure iṣẹ́ yẹn.
Pẹ̀lú irọ́ ńláńlá.
Ẹ rí pé ọmọkùnrin yẹn gan sọ pé torí tèmi ló ń ṣe máa fún yín níṣẹ́ yẹn. Aláàjì, ẹ má máa ṣe báyìí náà.
Auzubillahi minash shaitani rajim. Bisimilahi rahmani rahim. Jọ torí Ọlọ́run alájà rà mọ́. Látòní lọ. Sórí tó bá máa má parọ́. Parọ́ tiẹ̀ lọ́tọ̀. Má parọ́ mọ́ mi. Mi ò nífẹ̀ẹ́ sí rárá. Kó dáa. Ẹ́.
Ayé ń ṣerú ẹ̀ Aláàjì. Ṣebí kówó lè wọlé náà ni kíṣẹ́ lè wọlé. Tíyín náà ni mò ń ṣe Aláàjì.
Ah! Ẹ̀rù ẹ bà mí o. Mi ò rírú ẹ̀ rí àmọ́ mo fíìlì ẹ.
Ẹ ṣáàjì á lọlé. Torí tiyín náà ni kí gbogbo ẹ lè dá náà ni. Kówó lè wọlé náà ni gbogbo ẹ̀.
Ohun tí mo rò rè, èrè tá a bá ti rí lórí iṣẹ́ ilé yìí. Ìgbà tó yẹ pé wọ́n ti lọ múra dáadáa, àwọn ìyáálé ẹ̀ máa fi rán wọn náà ní múra, ó mọ̀ pé Mẹ́kà yọ kan ṣo lọ́sì lọ. Káwọn náà lọ múra dáadáa bíi tiẹ̀. Ìyẹn mo ní bẹ́ẹ̀ sọ.
Ẹ wo Aláàjì yẹn ò possible o.
Kí ló dé?
Ṣé múra máa ń pọ̀ jù ni? Kò kí ń pọ̀ jù o. Kò kí ń pọ̀ jù at all. Kò possible. It's either kẹ́ jẹ́ kémi nìkan lọ àbí kí gbogbo wa máa lọ, àwa mẹ́rẹ̀ẹ̀rin.
Jọ̀ọ́ torí Ọlọ́run. Tí gbogbo wa bá wá lọ tá a gba Mẹ́kà lọ àbí tá a lọ múra, ta ló máa máa tọ́jú company? Ta ló máa máa wo gbogbo businesses?
Aláàjì, ẹ jẹ́ káwọn dúró sílé kémi dẹ̀ máa lọ múra.
Ha.
Ẹ jẹ́ kán dúró sílé, kán bójútó lé, kán bójútó ọ́fíìsì. Èmi gbọ́dọ̀ lọ múra o.
Tìmùtìmù rẹwà ṣùgbọ́n ó kẹ́gbin dà sínú. Kí ló ń ṣe ẹ́ tó wá yan irọ́ láàyò? Ee, ó mà ṣe, ó mà ṣe o. Ó mà ṣe ẹdìyẹ funfun mọ́ra ẹ̀ lágbà o. Mo ní ó mà
Mo ń gbọ́.
Yàsẹ́bí, èmi ò rántí rámà àbí àǹtí rákílẹ̀ ń pè wọn, mi ò rí wọn lé o.
ṣe,
Ọ rí Rámọ́tà.
Ọlọ́run sẹ̀.
Ẹ dákun dúró ná. Ọ bá àwọn ọ̀rẹ́ rẹ̀.
Ó lọ bẹ̀, mo rí àwọn ọ̀rẹ́ wọn, bọ́ ní àǹtí rámà ọ̀gbọ̀n, you know she no dey stay there again, na wetin dem talk, wey wọ́n gbé bẹ́ẹ̀ dáadáa bẹ́ẹ̀ yẹn.
Nígbà tí ọ̀ya wèrè.
Ọlọ́run, ara ń fún mi sí woman yẹn o, ara ń fún mi sí wọn gan-an.
Dúró mọ wulẹ̀ sọ tó fẹ́ sọ. Dákun. Fóònù mi kejì nǹkan náà.
Bẹ́ẹ̀ ló wà ṣé fún ilé.
Kì í sèyún kì í gbàgbọ́ mi wọ́n lórí.
Ẹ kejì rè, kejì rè.
Yóò dà fún ọ. Dákun. Rámọ́. Ọ̀sẹ̀ sìn lónìí. Ẹyin ẹyin ẹyin. Dákun Rámọ́ mọ́ kì mí. Ọtí ẹ̀ dáa. Yún nípò lè gbá aago eléyìí. Àbí? Ń bọ́ lẹ ká sọ mi sí o. Àbí kí ló dé? Ẹ́ẹ́dìlé ara rẹ̀ ọbẹ̀ sórí ibú. Wo dákun. Sọrí design tí mi lọ́wọ́ rẹ̀ ń. Ó ti tán lórí igbá. Ìsìn làwọn customers mèrè ní ìsìn. Kọ yá wá ni o, Rámọ́tà má jẹ́ fèpè sí ọ lọ́kọ̀ wọ wèrè wọgbó o. Sóyí ọ báyìí. Má gbẹrù lórí mi o. Ọmọ ti pago.
Ah ah, Yàsẹ́bí, Ọlọ́run kò yẹ kí máa ṣúná àwọn kan báyìí kí máa ẹlẹ́kọ̀ọ́sì ẹ̀.
Yóò mú wá.
Ọlọ́run kò yẹ kí
Sírèdú kámẹ́rà rẹ̀.
a gbọ́dọ̀ because kò sí problem,
Mo ní mo ṣe ń ṣe gbogbo rẹ̀. Yóò rí mi wò bí ìran sóyí ọ. Dákun máa ń gbé láìlọ́ọ̀nù mo fẹ́ dìlé fàfà wọn ará bí.
kò sí àwa.
Ó soríire. Rámọ́. Rámọ́ náà mẹ́ńtónì gbà tí ò fẹ́ pa.
Ee, ayé yìí ò le o, ayé yìí ò le. Àwọn ọmọ ènìyàn làṣàyédógún. Ayé yìí ò le, ayé yìí ò le. Àwọn ọmọ ènìyàn làṣàyédógún. Kí ló ń jó ẹ lọ́wọ́ tó lè fi jólẹ̀? Kí ló ń ṣe ẹ́ tí ó ṣe nìkankan rí o?
Aláàjì, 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 ó yá ẹ dìde, ẹ jẹ́ ká lọ kírun.
Àsìkò ṣì wà, ìwọ lọ́kì tí ẹ máa wá bá ẹ.
Aláàjì, Mùsùlùmí òdodo máa gbọ́dọ̀ máa sùn bẹ́ẹ̀ ṣe ń sùn yẹn. Ẹ jẹ́ ká lọ kírun. Aago 4 ò gbọ́dọ̀ lù bá yín lórí bẹ́ẹ̀dì yìí.
Ìwọ ọmọbìnrin, Ó ṣàfẹ́ fi mí lọ́kàn balẹ̀ látìgbà tí mo ti fẹ́. A ní kó lọ kí tiẹ̀ máa wá bá ẹ.
Aláàjì, ó yẹ dìde, ẹjá lọ jí àwọn tó kù. Oya, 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 oya.
Àbí kí ló ń bá mi sọ̀nà? Mi ò lè jí ẹ náà.
Aláàjì, ẹ kò wá ní ibà máa ń kírun lọ́tọ̀ọ̀tọ̀ ni, kí ló wá dé tẹ wá ní a lọ kírun pọ̀?
Ìyálé mi, ká kírun lásìkò ń ló ní ládánù.
Kírun.
Èmi láńlọ́ọ̀dù lé, èmi tí mo sanwó orí ẹ̀ tí mo fẹ́ síbí, èmi ni mo wà bí. Ìṣọ̀lá. Ọ̀yá. Ẹ̀yà lọ kásùbà.
Àsùbá èwo ń bẹ Àlàjì? Bíbí mo wọ aago kí n tó dìde lórí bẹ́ẹ̀dì, aago 4 ṣẹ̀fẹ̀ lọ lù ní.
Ìyàwó mi ló sọ fún mi pé a gbọ́dọ̀ máa pàdé irun ni. Ó ní ká pàdé irun, òun ló ní ládánù jù. Ó mọ̀ pé òun ó ti lọ múra jù wá lọ, ó dẹ̀ ti lọ Mẹ́kà jù wá lọ. Bó ṣe bá mi sọ ni mo tẹ̀lé advice ẹ̀ straight.
Láì kíta jùdù ẹ ó dà bàbá tí ẹ wá pàdé ìrun lọ́nà bíbẹ́ ẹ̀ mọ̀ pọ́n kálukú máa ń kírun rẹ̀ nínú yàrá rẹ̀ láràárọ̀ láì kíjàn mọ́.
Ẹ látòní lọ, òun ló sọ bẹ́ẹ̀, ó ní ká mọ́ kíjọ mọ́, àbí kí ló sọ?
Bẹ́ẹ̀ ni, àkípọ̀ ló ní ládàánù.
Òun ló ní ládánù.
Ṣé pé wọ́n ló ń bẹ nínú ìgò tó ń jẹ́ jíìnì òun bú? Ẹ̀rín rẹ̀ sì pa mí.
Orí mi lórí ìdúrà mi náà, ó yá ẹ bá mi sọ̀lẹ̀.
Láì kíta jùdù á sì mọ gásùbà láago 4.
Àmínà, jẹ́ àlọ́. Ibo tí Aláàjì náà ti fẹnu kún ní ìsìn, jẹ́ àlọ́.
Kí n lọ kíta jùdù tásìkò ìrun ètò bí mo sì wà mú lọ yàrá mi mú rè sùn.
Tó o bá dánrú ẹ̀ wò, wà á dán tán.
Tó ti gbọ́, jẹ́ àlọ́.
Kọjá kókó wájú mi.
Ẹ jẹ́ á lọ gbàdúrà.
Irú kí wàá gbogbo ilé ìbáyà kí ní gbogbo wàhálà àbútọ́mọ ìkó wọnú ilé ìbáyà ìgbòho ọlọ́. Sórí tí bá mú ọjọ́ ọ̀rá mọ́, inú ọ̀pẹ́sì, inú ọ̀dẹ́ mi pé wọ́n ti wá bọ̀ kọ́ ni. Wàláì tàláì sí mọ́bí láì lè sí láwọ́ wa. Ọmọ náà dandan dán o. Ìjọba tún bá àwọn ìdán gbogbo róòsì tó dánwò láàárọ̀ tó bá tún dánwò rẹ̀ wò. Wàhálà ìlú pírẹ́sì. Ìlú débi pé nǹkan lẹ́sẹ̀. Òun kọ́ mọ̀ pé nǹkan kankan lòun. Àmì náà wọlé ẹ máa pẹ́ gan.
A ní ọ ní sùúrù, mo ṣe sùúrù. Áwù. Ó sáré pé mi náà fẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, àmọ́ ńgbà mo ti rí pàlájì ti gbè lẹ́yìn, òun ló mú un dákẹ́. Mo ní sùúrù.
Irú kí wá ní gbogbo oyún? Irú pálapàla wo wá ní gbogbo oyún? Yóò sì ṣe bí ẹni pé òun nìkan lòun máa ń pè ní Ìsìlámù, àmọ́ òun nìkan lòun ṣẹ̀sìn rí, àmọ́ òun nìkan lòun ọkọ dé Mẹ́kà, àmọ́ òun nìkan nìyàwó Àlàjì. Ẹ dákun, ṣe bó bá wà nídìí oyè ìyàwó Àlàjì yìí ni tí ẹ ṣe wá jẹ́ tí ó wà ju tiwa lọ. Ó sì wá gbèrò kankankankankan irú àwọn kò mọ̀ kí ẹbí pé rákà mélòó ló yẹ ó kí kò mọ̀, kò lè dákẹ́ fá tí àbòsè wà wọn débi tí ó kì í ṣàwákà ìsàwówó, ó sì gbóhùn lówó lọ́wọ́, kí ní fi ń wówó nù Kùránì. Ẹ wò, èmi ò ráyè gbogbo èyí tẹ́ ń sọ wọn, èmi ò lù ní táwọn ìjọba.
Àmínà ní onísùúrù, àbọ̀ ni a sì ń sọ fún ọ pé onísùúrù onísùúrù. Ó sábà pé mi náà sì ń sọ fún ọ pé onísùúrù ìgbádùn, àmọ́ bí wọ́n bá ń sínwín tẹ́mi náà ń sí èrè sọ pé gbogbo wọn dìdìgbò lùgìnù. A ní onísùúrù kò sì máa wò ohun tí ń bẹ ńlẹ̀ yìí ó dùn gan, bàbá ní àfà àfàjà.
Àbá bá fàjá ká fàjá òjé, bí ó fàjá ó já, bàbá fàjá bá já, á tún fi ìsájà á fi wọ̀ padà ní. Kò sí nǹkan kan tí wọ́n tún tí wọ́n ń dè nínú Kùránì tí ò yé mi. Kódà mo lè kí ọ̀ǹtún lé lórí, tí bá sì kí ọ̀ǹtún lé lórí yóò gbogbo lọ ni.
Sáà ní sùúrù, gbogbo ohun tí ń bẹ ńlẹ̀ yìí sùúrù láàfin kò ní sùúrù, èmi sọ tèmi o.
O ṣé, mo dúpẹ́. Àwọn sísọ má bínú jọ àbúrò mi. Ò ń sọ̀rọ̀ kan lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni Alhaji, ọ̀rọ̀ Mẹ́kà ni mo sọ. Ṣé rí ìlú Mẹ́kà yẹn? Ìlú tó dáa gidi ni o. Àgàgà fún gbogbo mùsùlùmí tó lóun bá kádàrá tó fún láǹfààní àti débẹ̀. Torí ìròyìn táwọn ojúbà o, àfi kéèyàn fojú yẹn báyìí kó gan ní àfijí ẹ̀ fún ẹ.
Bá débẹ̀ ló máa sọ, kò parọ́ rárá.
Bẹ́ẹ̀ ni bàbá ọkọ mi, kò sí rọ́ńbẹ́, nítorí ẹ̀ lèmi náà ṣe máa ń lọ ní gbogbo oṣù. Every month ni mo máa ń lọ.
Alájà, Mẹ́kà every month.
Àwọn tá a jẹ́ agent tá à ń káwọn èrò lọ́gán, a kì í lọ lóṣooṣù. Ṣé ẹ ní ṣọ́ọ̀bù ń bẹ̀ ni?
Ṣẹ̀rí ibi tí mo fẹ́ràn Islam dé nìyẹn.
Oh really? Wow.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run jàre àbúrò. Ṣé Mukaram náà ló ṣe ń lọ́jà àwọn èèyàn sí àbí?
Ẹ Alájí, ibẹ̀ náà ni, ibẹ̀ náà ni. Ẹ àmọ́ fẹ́ntàgbára ẹ̀ bá gbé ni. Ṣẹlẹ̀ àwọn tí agbára wọn bá gbé Mukaram àti láwọn hòtẹ́ẹ̀lì kéékèèké tá a máa gbà fún wọn.
Ah, ṣẹ̀rí. Side Bromley lèmi máa ń dé sí tèmi.
Ah, Bromley kẹ̀?
Bẹ́ẹ̀ni.
Alájà, London ni mo mọ̀ tí Bromley wà. Kò sí Bromley kankan ní Mecca.
Bàbá ọkọ mi, ẹ lè máa mọ̀ o. Ó wà ní Mecca náà. Bromley wà ní Mecca, but wọn ò publicize ẹ̀. Ó kàn wà fún few people bí irú àwa ìbáyìí. Wọ́n máa ń reserve ẹ̀ fún wa ni. Bí irú àwa.
Wọ́n ṣe pamọ́ fúnru yín.
Bẹ́ẹ̀ ni wọ́n ṣe pamọ́.
Rámọ́tù.
Alájì.
Tútù. Ṣùgbọ́n ice water kẹ̀lẹ́kẹ̀lẹ́ o.
Bẹ́ẹ̀ ni Alájì.
Sọlọ́ alánà bí ìkẹrin.
Sallallahu alaihi wasallam.
Ah, àfikọ́ lọ́wọ́ wá ṣàánú wa lórí ọ̀rọ̀ nílé wa yìí. Torí òjò tí òsùn ti ń rọ̀ yìí. Ọlọ́run ló mọ gbogbo ẹni tí ó pa tán.
Ṣé ti tutù báyìí?
Ìyáálé mi, bàbá ọkọ mi, ẹ jẹ́ mi ó lọ rèé wo oúnjẹ tí mo bá yín sè àlejò wa.
Mo jẹ́rìí.
Ẹ kú jókòó.
Mo jẹ́rìí.
Ajára mọ́.
Ẹ ǹlẹ́.
Màsálọ́.
Ìyá wa, ṣé wà ókè ṣá?
Ah, Rámọ́, mo wà very very okay.
Rámọ́tù.
Alhaji.
Rámọ́tù láì.
Alhaji.
Olúwa Rámọ́tù.
Alhaji.
Ṣe kẹ̀lẹ́kẹ̀lẹ́ jọ torí Ọlọ́run ṣùgbọ́n má tẹ̀ jẹ́jẹ́. Àdàbà ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ inú ń bẹ́yẹlé. Kíde. Ha! Ẹ̀fun onígbúre. Ẹ̀fun oníṣọ̀ṣọ̀rọ̀. Jábẹ̀rù Allah. Àbúrò.
Ájìmí, ká má fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ọ̀rọ̀ tẹ́ tí ń bá mi sọ tipẹ́tipẹ́. Mo ti wá ṣèfẹ́ nu yín báyìí. Ìyàwó yín rèé.
Ìyàwó àbí kí n la?
Bẹ́ẹ̀ni, ìyàwó tí mo fẹ́ fẹ́ sílé rèé.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run kí ló kàn ẹ́? Tó bá jẹ́ mi ni mo fẹ́ fẹ́ kí ló kàn ẹ́ ń bẹ̀? Ìwọ ló máa bá mi bọ̀ ọ̀nà. Àbí mi kọ́ ni mò ń bọ́ ẹ?
Ẹ̀mí ìbínú Àlàjì.
Á dà fún ẹ. Á rọ̀ ẹ́ lọ́rùn.
Àwọn máa kárájì lórí ìjókòó ni.
Á kúlù fún ẹ o, kò ní hot fún ẹ láíláí.
Àmì ya Allah o.
Kí lórúkọ ẹ o?
Alimat lórúkọ mi sá.
Àlímọ́tù Ṣàdíà, ọmọ ìlú wo ni ẹ́?
Ọmọ Ìlọrin ni mí sá.
Ìlú Ìlọrin ìṣèlú fìtínà fà.
Fìtínà fà.
Ìlú Ìlọrin ìṣèlú jàgídíjàgan. Ìlú tó jìnnà síná tó súnmọ́ àlìjánnà. Ìlọrin ní.
Ṣe rí ọba Ìlọrin. Èmi àti ẹjọ́ lọ school ni o. Primary school àjọ lọ ni. In fact, childhood friend mi ni. Very close friend.
Alájà.
Alájì.
Alájà ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Kò yé mi o. Ọba ẹ̀wọ̀ lẹ́ ń sọ. Ọba àná ni àbọ̀bẹ̀ ni.
Ọba tó ti wà látìgbà ìwáṣẹ̀ náà ni. Látìgbà tí Ìlọrin ti ń jẹ́ Ìlọrin. Bẹ́ẹ̀ ni.
Rámọ́tù.
Alájì.
Alájà.
Alájì.
Àfi kẹ́ ṣe sùúrù. Ọ̀rọ̀ ancient lẹ fi ẹnu pè kékeré báyìí. Ancient of days. Alájà, ṣé ẹ ti wáyé rí ni? Ẹ ti wáyé ńgbà kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́tí wájú lọ primary school.
Àbúrò mi, jọ̀ọ́ torí Ọlọ́run má dára ẹ̀ láàmú. Rámọ́tù. Rámọ́tù.
Alájì.
Ó dẹ̀ bẹ̀rù Allah. Rámọ́tù, mo fẹ́ kó o bẹ̀rù Ọlọ́run. Kó o rántí ọjọ́ kan tó máa kú ẹ̀nú sàárè. Rámọ́tù, irọ́ tó máa pa tó máa di pé tó o bá kú tó o bá dàgbàdàgbà tá a bá fẹ́ sí ẹ tó tó máa rọ̀. Kó o ṣe má pàwùrọ̀ bẹ́ẹ̀.
Alájì.
Rámọ́tù ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Rámọ́tù, subhanallah. Rámọ́tù.
Alájì.
Mo rántí ìwé orí fún mi la ilaha illallah. Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Ah, Rámọ́tù, òǹpa já já jágbàjàgbà irọ́, òǹpa fò òun rọ kíde.
Alájì.
Kí mo ṣe?
Alájì mi kì í parọ́.
Àbúrò mi wá kí mi ò lè fi rọ́bọ́ mọ́ lọ́mọ yóò.
Alájì, wọn ò parọ́ fún mi o. Èmi gbádùn wọn kò entertain mi ni. Ẹ fún wọn lẹ o, ẹ fún lèmi gbádùn. I got you, mama.
Ó bẹ̀rù Allah. Rámọ́ dìde.
Alhaji.
Rámọ́ ní òdìdé o, Rámọ́.
Aláàjì.
Allah! A'udhu billahi minash shaitani rajim.
Aláàjì àti Aláàjì
Allahu akbar kabira Rámọ́tù tẹ̀lé mi o.
Aláàjì
Rámọ́tù.
Ó fẹ́ padà. Alájà, ṣé kò sí tí Aláàjì kan gbọ́nà tóbi lọ́rọ̀ alájà kékeré?
Ṣé gbogbo ọ̀rọ̀ tí ń bẹ nílẹ̀ yìí ò tó ká gbọ́dọ̀ tó?
Ah, bèbí kí ló dé mọ́mọ́ fi rọ́bà yìí jẹ́.
Ìyá Sẹ́bílì, mo direct lady kan sọ́dọ̀ yín ṣe rí.
Àwọn kan gbogbo àyìn mọ̀ dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ó ṣe gan. Mo rí ó sì rajà dáadáa, ọ̀rọ̀ ọjà gidi.
Ah, ọmọ dáadáa ni. Bó ṣe ń sọ àwọn nǹkan tó fẹ́ fún mi, mo ní kò síbi méjì tó lè lọ jọ̀dọ̀ Ìyá Sẹ́bílì lọ.
Ó ṣeun. Oyin kan, Iná kan ń jó mi lábẹ́ aṣọ.
Ma? Kí ló ṣẹlẹ̀?
Dákun, ọ̀rẹ́ rẹ ni Ramọ́tù tí wọ́n á yá aṣọ hàn yín. Látijọ́ tí wàá bí náà ni tí wọ́n á yá aṣọ, ń sì ń dá padà. Àfi bó ṣe gbà tí ò dá padà mọ́ ẹ sà.
Ẹ dúró, ẹ mean Ramat.
Ẹ Ramat.
So ṣé ẹ̀yin àti Ramat ṣì ń transact ni?
Òun ló ń jẹ́ bẹ́ẹ̀.
I mean pàṣípàrọ̀ tẹ́jọ́ ń ṣe fúnra yín kó gbaṣọ lọ́wọ́ yín.
Ẹ̀yin náà ni mi bá jọ́ kínní àná tẹ́ wá àyín bíbí tó lọ́ọ́ fẹ́ máa ṣe ni àgbà náà ló sì ti ń wá àyín wá gba sọ.
Ìyá Sẹ́bílì, ẹ̀yin gan fúnra yín lẹ́bi. Ẹ mọ̀yàn true wa. Ó ń wá síbí, ó ń gbaṣọ, ó ń daṣọ padà, ó ń ṣe lé, ó ń ṣe yẹn, ẹ tí ẹ fíw pé ó yẹ kẹ́ mú tó wa létí pé ọ̀rẹ́ yín o, ó ti ń padà wá o, ó wá ń gbaṣọ o, ó wá.
Mọ́ sọ̀yún tó o bá sọ̀yún yín pọ̀lọpàá ní ìsìn wọn gbé ọ. Bẹ́ẹ̀ ni, torí ìṣojú rẹ mo ṣe ń bí ọ tó o sì sọ wípé kò lè bá sọ̀rọ̀ mi sá lọ, àbọ̀ sọ bẹ́ẹ̀.
Ìyá Sẹ́bílì, ọjọ́ yẹn mo sọ fún yín pé all man for himself.
Ní jẹ́ wọ́n máa fọ̀ sí ní tó ń sọ òye mi. Ọ̀sán sọ pé ohun tó ọmọ tó dájú ni pé kò lè bá sọ mi sá lọ, àbọ̀ sọ bẹ́ẹ̀. Dákun, oyin kan, aṣọ tọ́rẹ́ rẹ̀ gbé lọ ìmọ̀ àwọn ẹ̀ 3.7 ni.
Ẹ́ 3.7 million naira.
Bẹ́ẹ̀ ni, aṣọ olówó ńlá ni. Níjọ́ tó sì wá àyìn ó ní wedding lòun ń lọ. Gbogbo tóun bá ti ṣe tán bẹ́ẹ̀ o, òun ó ṣe kí ni o, òun ó gbà sọ̀ ń wá padà. Ó sì ra mọ́ọ̀tì fáwọn ọmọ ńjọ́ kìíní àná tí ń rẹ́rìn-ín sùn sì sí àyìn.
This girl, 3.7 million.
Dákun, bá a láṣẹ rí, bó láṣẹ rí, dákun ṣàánú mi. Méje ń jẹ gbèsè. Ìmọ̀ ìyá rẹ̀ rí mọ́ sáà ń sọ̀rọ̀ náà ni.
Ẹ mò ń try láti ro bá ṣe. Okay, mo mọ bẹ́ ṣe lè rí.
Ah, yóò dà fún ọ. Ìwọ sáà ti júwèé bẹ̀ fẹ́mi, kémi ọ lọ, kí n kó àwọn ọlọ́pàá àbí kí n lọ fúnra mi. Wọ́n 3.7 náà ni.
I don't what they say.
Àyẹ̀wò Aláàjì. Ẹ ṣeun gan ma, I really appreciate it. Thank you so much.
I don't care how they feel. I wanna
Ilẹ̀
make you no tell me.
Ajé Ajé
Ajé Subhanallah.
Ajé
Ẹ̀dáyàwó Aláàjì.
Ọlọ́run sẹ́, ìyàwó Aláàjì.
I go give Ṣé mo dúpẹ́?
Ọlọ́run jẹ́ yàtọ̀. Ọlọ́run sẹ́,
Àfi kí n fi ṣọkọ lódò lówó orí mi, àfi kí n fẹ́. Mo fẹ́ dìyàwó Aláàjì.
Alhaji.
Ṣẹ́rí, ẹ̀yin ìyàwó mi, tẹ́ ẹ bá tọ́jú gbá létí òfò, ìtò ṣe kókó tẹ́ ẹ máa tọ́jú bí mo ṣe ń lọ yìí, ẹ tọ́jú Rámọ́ o, ẹ mọ̀ pé òun ní ìyàwó kékeré, kẹ́ ẹ ṣe ra yín lọ́kàn o, lóye yín mi ò ní pẹ́ tí mo máa fi dé.
Ẹ wo Aláàjì, kí Rámọ́ ó tọ́jú ara rẹ̀, kọ́ ló sì tọ́jú àwa tó kù, torí ọ̀rọ̀ wa màálù tí ò nírù ni. Ọlọ́run ní bá lé sísìn rẹ̀.
Aláàjì, ẹ mọ̀ pé mo máa miss yín, ó yẹ kẹ́ ẹ mú mi dání gan ni.
Ìyàwó Aláàjì.
Aláàjì.
Ẹ̀sùn tó máa ṣe ẹ́, èmi máa dé kíákíá, kò sí ohun tó máa ṣe fún ẹ. Wọn ò ní choice, ó ti dé sí wọn lọ́rùn.
Rámọ́, kì í pẹ́ jù, ó sì lè tẹ̀lé wọn.
Kí ló ń ṣe ẹ́? Ó dẹ̀ rí mi pé mo wà lórí ìdúró. Ẹ ṣe ra yín lọ́kàn o, kò jù bẹ́ẹ̀ lọ o. Bí mo ṣe ń lọ yìí, kóòtù kò bá fún mi o.
Àmín.
Kábùrù má ṣẹlẹ̀ o.
Àmín.
Owó ni mo fẹ́ lọ pa kí n má pààyàn o.
Àmín ya Allah.
Tí n bá máa délé mi ò gbọ́dọ̀ bàjá o.
Àmín.
Ọlá Fatia. Bismillahir Rahmanir Rahim.
Alhamdulillahi Rabbil alamin.
Ah ah, Ramatu. Fatia lanke.
Ó mú un níbẹ̀rẹ̀, ó dẹ̀ sáré ṣe wàhálà dọ́ọ̀lì àmì. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó yá dákẹ́ kó jáka. Bismillahir Rahmanir Rahim.
Wọ́n ní ó dákẹ́.
Alhamdulillahi Rabbil alamin arrahmanir rahim. Maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdinas siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin.
Àmín.
Ó máa padà sílé kéwú o. Ó yá wọlé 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 wọlé. Wàá padà sílé kéwú. Rámọ́tù.
Aláàjì. Mo bá rúgbó olóògùn mi lómi mu, mo fẹ́ kíyàwó Aláàjì. Ọmọge tó mọ yáyì tó ń sá fún fàájì torí mo fẹ́ bàlájì ó tún fẹ́rẹ̀ àjì. Ọmọdé tí kan pa ó kàn pa tó wà nílẹ̀ yìí lèmi nìkan ló yẹ ó ti di pa.
Mo wá ń gbádùn àwọn ọmọ mi. Máa jayé orí mi, èmi ò mẹ̀yìn ọ̀la o. Ta nìyẹn? Ta ni wọn ò fowó tọ́ tó fẹ́ jálẹ̀ fọkọ mi? Wọn máa fowó tọ́ ẹnì yìí o. Ta ni? Ta ló ní tọ̀ tó fowó tọ́?
Ìyá rẹ̀ ni kò fowó tọ́. Sọ́ọ́rí pé lórí ibú ni ọ̀pọ̀ ọba ilé gbẹ́sẹ̀ ń bẹ̀ ọgbẹ́sẹ̀ lọ ọ̀hún.
Lọ́sẹ̀.
Òkúlù. Aláyé bàjẹ́. Ọ̀fẹ́ sọ mí doni o. Sọ́ọ́rí páyé rẹ ti bàjẹ́. Kí n mọ́ pariwo. Ọjẹ́ mi lówó wá sá lọ. Ọjẹ́ gbèsè aṣọ. Ó sì lóò sì wẹ̀yìn wò mọ́. Àbí bẹ́ẹ̀ kọ́, òní ní ìgbowó mi. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Ìyá Sẹ̀bílì, ẹ kó ọjọ́ mẹ́ta, ẹ tẹ̀ béèrè mi, ó tójọ́ mẹ́ta. Ṣé wà?
Ooo, Yasebili, ah, Yasebili, ah, no be so we take arrange am na. No be so we talk say we come here, we go, ah, I don carry fork, I carry knife, I fork am for, I go knife am for inside. Hey, I wan look at them. Ah, kí ló dé?
Káàmù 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 sọgbọ́n. Ìjọba bẹ́ẹ̀ ni, ó ní mo ṣe tó kàn mí.
Ìjọba lẹ́jà.
Láìpẹ́ ní.
Sùúrù, ẹni sùúrù.
Rámọ́tà! Mo dáràn! Mo dáràn!
Ìyá Sẹ̀bílì, ẹ má pariwo. Ẹ má pariwo, ẹ má pariwo. Ẹ má pariwo.
Ẹ̀lẹ́ ẹ̀yẹ sẹ́yìn lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Ta ni kí ló ṣẹlẹ̀? Ìyáálé rẹ̀ ni mo ṣe.
Ẹ̀lẹ́. Ẹ mọ̀ kú jẹ́ mẹ́ta. Sàlámà lẹ́kùn. Wọ́n wo gbogbo rẹ̀. Ẹ ṣé ìsìnkú ẹ̀ mọ lórí ibú ọmọ yìí?
Ìyá
Tọ́lá aláyé bàjẹ́ lọmọ eléyìí o.
Ìyá Sẹ̀bílì, ẹ jẹ́ ká ríra ń tà.
Àbí ìyàwó ọkọ mi ni.
Ọ̀fẹ́ sórí.
Níbo nìyẹn?
Wọ́n ò rí ọ̀tọ́ bá dàbí.
Ọlọ́ọ̀sẹ̀.
Kí lẹ pè? Mo dára. Ṣé ẹ lórí ibú ọmọ tá ìwọ yìí? Ń jalè. Ìyàwó. Bó ṣe wà yìí 3.7 ló jẹ mí.
Lákùlì jẹ̀lá ìlú.
Owó aṣọ tó gbà láwọn tí ọ̀sán.
Rámọ́.
Mo sì ti ń wó lórí burúkú ara rẹ̀ káàkiri.
Kò tó yẹn.
Ẹnìkan lọ́ta ayé rẹ̀ ó bàjẹ́.
Ìyá sọ.
Rámọ́, ń gbọ́, wọ́n ló mọ́ ń yá sọ, sóòótọ́ ni.
Irọ́ ni.
Ah, sọ́tọ̀, ṣé ń sọ?
Ń gbọ́.
Ṣé ń sọ fún yín?
Àmínà ní sùúrù, ó ní a ní ó ṣe sùúrù. Ẹ wo ìyá Sẹ̀bílì àbí kí ló ti ń pè yín. Ṣé ẹ mọ̀ pé méjì méjì lọ́lọ́run máa ń dá yín? Ó ṣeé ṣe kó jẹ́ pé.
Ẹ lọ́kọ̀ ẹ lọ́ọ́ jẹ́ bẹ́ẹ̀ tí mo wí wórówóró lu méjì méjì wòlọ́ lọ́n dáyàn. Èèyàn wọnú bí ní àyè sí orí mi ó dá àmọ̀ Kẹ́mi ni. Kò sí pé ìlẹ̀ yá owó lọ́wọ́ wọn àbẹ́yìn ilẹ̀ yà sọ lọ́wọ́ wọn. Ó sọ̀sùn nígbà ń lọ Mọ́kà.
Ń gbọ́ ọ̀yà kà wọ́n náà yẹ mọ́kà ọ̀yà mọ́kà.
Ẹ dúró ná.
Sọ òde Mẹ́kà yìí Mẹ́kà wọlé lọ rí. Ọ̀fẹ́ sórí ibú ni sọ fẹ́ máa pa á lójú mi. Ọ̀fẹ́ máa pa á lójú mi ni. Alájà yóò dà fún yín bẹ́ẹ̀ ṣe ń wò mí ọjà mùbọ̀ àbí mo jòkó.
Ẹ bá ń béèrè o.
Ṣé ẹ rí wòye ìwọ lórí ibú ọmọ tá a sọ̀rọ̀ rẹ̀ kọ̀ lọ mọ́kà yìí bọ́bá wa lọ bì kan láyé ibi tó tíráfù lọ jù ìláyé rẹ̀ ń Kánò.
Mi ìdè Kánò
Eyín tí ń bẹ lẹ́yìn rẹ̀ eyín Kánò kọ́ lọ́wọ́ àgbẹ̀rẹ̀ ẹ̀rọ kọ́ ni.
Confirm.
Kìí ṣe pọnlọ́rọ́ lẹ́yìn ọmọ àlè ọ̀yá owó mi dà.
Subhanallah.
Àmínà sì sọ.
Ṣé ń sọ fún yín? Mo pàwọ̀ yìí mo ní eyín tí bẹ̀rẹ̀ ẹnu rẹ̀ eyín mẹ́ta ₦500 ń bẹ̀rẹ̀ ni. Ṣé ń sọ bẹ́ẹ̀? Mẹ́ta wàsó ló kó sẹ́nu.
Ẹ wo, ẹ jẹ́ kí n pàlájì, ẹ jẹ́ n pọkọ mi. Ẹ jẹ́ ìyá Sẹ̀bílì.
Ọ̀yá
Lájú rẹ̀ kò
wọ́n máa sí tó máa sí. Sí ìjọ lọ́kì o.
Ọ̀yá sí kejì.
Sí kejì tó gbàgbó sórí rẹ̀ burú.
Ẹ jẹ́ ń da pé ẹ ń da kọ́wọ́ ẹ̀.
Ọ̀sẹ̀ méjì mo fún ọ. Ó rìnrìn kọ́sítẹ́mẹ̀.
Ẹ wò ó yẹ tá o. Àṣírí yóò ní tú o. Ẹ ní bó lórí ibùdó wò pọ̀ o. Rámọ́ ìyàkọ̀lù wà tán ní ìyàwó gbọ́kàn sọ́lẹ̀ ọ̀gá yọ̀kẹ́.
Yà sẹ́bi ọmọ you know you no let me do that to àwọn
Ọmọ ìwọ ara rẹ̀ ó lè rò pé yìí lè mọ ibi tó ń wà. Ẹkú tó bá jọ wò jọ sí.
Ẹ bá jẹ́ kí n gun lọ́rùn kí gbogbo wa kó máa túkú túkú túkú.
Kò ṣe é fi mọ̀ wá ẹ̀dá.
Inú ẹ̀dá ò dàbí òde tẹ̀bárẹ́ níyàn kẹ́ máa ṣọ́ra.
Ìyá mi ní fóònù yẹn, jẹ́ kí n fi gbàlájì.
Aláàjì ìwọ ló Aláàjì Orí rẹ bu ayé rẹ ò ní da.
Ẹ jẹ́ gbàlájì.
Ẹ jẹ́ kí orí rẹ bàbá rẹ kódà bàlájì débi ní ìsinyìí àjọ lóyún pọ̀ ni ọ̀ ní sórí rẹ níyàwó mi.
Sọ̀rọ̀ eyín ẹnu rẹ o, kọ́kọ́ yọ náà. Kọ́kọ́ yọ torí yóò dà láwọn òun ilé wa. Ọlọ́wọ́ ayọ̀ sọ́wọ́sọ́wọ́ lẹ́rù rẹ, àtẹ tó kéré, àtẹ tó fúyẹ́, àtẹ tó wúwo, òtí ẹ̀kọ́ nǹkan tó wọ wá ná. Èmi ní ìbọn kó pàǹdà rẹ tí ìbọn kó síta ni. Ní ọwọ́ yìí, ìbọn dẹrù rẹ papọ̀.
Ọ̀rọ̀ yìí mọ̀ ṣe mí ní kàyéfì o.
Ọ̀yá, ẹ̀rí pàǹdà.
Rámọ́! Ẹ jẹ́ mẹ́yìn mi o. Rámọ́!
Ohun tí ó yé ni ò mọ̀ yé ni o.
Ẹ̀hún náà ni mo ti yọ. Bọ̀ ẹ jẹ́ kí n bá Aláàjì sọ̀rọ̀, ẹ yá mi fóònù yín, ẹ jẹ́ kí n bá Aláàjì sọ̀rọ̀, ẹ jẹ́ kí n bá Aláàjì sọ̀rọ̀.
Ẹ jẹ́
Ká
Bàlájì
béèrè
Amina, ọmọ kan kọ́ wa ibi làwọn ọ̀rẹ́ ọ̀ ní sórí rẹ̀ wọ́n bá wálé wá wálé wálé.
náà o. Tá a wá ṣayé dógún o. Mo ní kí ló wá mọ̀mọ́ dénú o. Tá a wá múlé ayé kókó. Mo ní òye ló sọnù lọ́wọ́ wa o. Òye ló yẹ ká béèrè fún. Ohun tó bá rú ni lójú mọ̀mọ́ yé ni o. Ẹ̀yin àgbà ẹ jọ̀wọ́ o, ẹ là wá lóye o. Àbèbí kí ló dé mọ́mọ́ fi rọ́bà yé jẹ́. Òrékè lẹ́wà kí ló dé mọ́mọ́ fi rọ́ pani o. Ìyè ó wá múrọ́ ló yẹ o. Ó tiẹ̀ kọ ohun tí ó ṣẹlẹ̀ o. Ọ̀rọ̀ rẹ̀ mọ̀mọ́ fàmójútó. Tìmùtìmù rẹwà ṣùgbọ́n ó kẹ́gbin dà sínú. Kí ló ń ṣe ẹ́ tó wá yan irọ́ láàyò? Ee, ó mà ṣe, ó mà ṣe o. Ó mà ṣe.
Salamu alaikum alájà.
Walaikum salam Alhaji.
La ilaha illallahu. La ilaha illallahu. Ha! Subhanallahi amma yushrikuna. Eba. Ah, wùlẹ̀ wọn kẹrù lọ.
Tòsí ń bíbá iná ni.
Àdúgbò ilẹ̀ ń gbé.
Kò jìnnà.
Subhanallahi. Àti sálábà pàdé yín látọjọ́ iná. Ah, wallahi wallahi wallahi. Ah, ah, kódà ẹ jẹ̀mílà. Ẹ jẹ̀mílà dáadáa. Kódà báwọn afáwọn bá parí ọ̀rọ̀ yín wọ́n ní kún jẹ́mílà dàlálà ojú dá jẹ́mílà. Kódà Ọlọ́run dá yín pé, Ọlọ́run dá yín pé.
Alhamdulillah.
Èyàn ò gbọ́dọ̀ rí kó wá lóun mójú lọ pé òun kọ̀ déédéé fi yín lẹ̀ ń lọ báwọn náà. Ṣé èmi àti yín lè mọra yín jù báyìí lọ?
Tó bá jẹ́ bí Allah ṣe fẹ́ nìyẹn.
Àgbà nọ́mbà yín nù. Ẹ̀sùn mi kẹ́ wá pè bá. Ẹ̀sùn mi kẹ́ wá pè bá.
Love is a beautiful thing. And as you know, I am a preacher of love. Welcome to the couple side of life on your favorite Iyawo Alhaji show. Here, you will learn, laugh, and be inspired. This is real life lessons. Ladies and gentlemen, my name is Adebimpe Adedimeji, aka Iyawo Alhaji. This is the Iyawo Alhaji show. Please meet the rest of the team.
Ooo. Mm. Eh, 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 eh. Kò lè yé wọn, wọn ò lè mọ̀, èmi ló yé.
Here we are. Let the celebration begin.
Ọmọge tó mọ̀ yáyì tó ń sá fún fàájì, torí
The Iyawo Alhaji team, people.
ó tún fẹ́rẹ̀ àjì.
Clap for yourselves.
Ọmọge tó mọ̀ yáyì tó ń sá fún fàájì, torí pé ó fẹ́ fàlàjì, ó tún fẹ́rẹ̀ àjì.
Save it.
Àwẹ̀ àwẹ̀ ó mà jẹ́ tí kan pa, ó ti kan pa. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí èmi nìkan ló yé, ó ti jí pa. Àwẹ̀ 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 ó mà jẹ́ tí kan Kan pa. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí èmi nìkan ló yẹ, ó ti jí pa. Ó yá, mo ní pápápá ò tipátipá, ẹ̀ bá mi wá lájì ò tipátipá. Mo lè fipá mẹ́ṣin dòdò, mo dẹ̀ lè fipá fún lómi mu. I must get what I want. Òun ọwọ́ mi ò tó máa fi gàngán pa. Kí ló sọnù lọ́wọ́ ẹ tó ń wá kiri? Kí ló sọnù lọ́wọ́ ẹ tó ń wá kiri? Kí ló ṣe ẹ́ tó sòwe àgbéjẹmọ́wọ́? Túláàsì kọ́ láò fi dìyàwó Aláàjì. Kò sáṣọ tó dá tó rárá gbé. Arẹwà nìyẹn ọmọbìnrin. Ọ̀rọ̀ rẹ̀ jọ mí lójú o, ó ṣe mí ní kàyéfì o. Ṣé tipá tí kúùkù wá ní? Ayé yìí ò lé o, ayé yìí ò lé. Àwọn ọmọ ènìyàn làṣàyè dògùn. Ayé yìí ò lé, ayé yìí ò lé. Àwọn ọmọ ènìyàn làṣàyè dògùn.